Iṣẹ́ orin lórí rán mi. Oh, I'm gonna sing, yeah. Baba connect me, Baba connect me, Baba oh. Baba connect me, Baba connect me. Olórí ayé. Baba connect me, Baba connect me. Baba connect me, Baba connect me. Baba connect me, Baba connect me. Yeah. Baba connect me, Baba connect me. Baba mi, Baba connect me, Baba connect me. Baba connect me, Baba. Mi ò lè kọ́, mi ò lè kọ́lá. Màmá ní kí n yé tanra mi wípé ọ̀nà orin kọ́ lọ́nà mi. Gbogbo ènìyàn sọ wípé kí n má yọra mi lẹ́nu. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ mo máa débi àánú. Bó pẹ́ títí àkóló ló wá gbé bàbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ọ̀nà mi ní láti là. I'm gonna make it no matter what they say. Some people watching from afar, they want to make I fail. Every day by day, them dey wait to make I fall. I know say someday I'm gonna break through the wall. Oh. Baba connect me, Baba. Le, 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 le. Connect me, Baba. Baba connect me, yeah. Baba connect me, Baba connect. Baba lórí ayé, Baba connect me, Baba connect me, yeah. Baba connect me, Baba Ọlọ́run mímọ́ o. Baba connect me, Baba connect me. Àsìkò ti tó, Baba connect me, Baba connect me.
Olówó láyé mo ò bàbá tí kò mọ̀ mí o. Olówó láyé mo ò bàbá tí kò mọ̀ mí o. Olówó bí Dangote o bàbá tí kò mọ̀ mí o. Ok, tí ló tún ẹ mọ́dà tí kò mọ̀ mí o, tí kò mọ̀ mí o, tí kò mọ̀ mí o.
Délé. Kí ni ṣe ọ báyìí lásìkò tọwọ́ ti pa tẹ́sẹ̀ ti pa tó jẹ́ pé ọwọ́ àwọn tí wọ́n fi ń lu dòdò ọwọ́ fi ń lu bàtà.
Wọ́n ní ó gbé wá ní tí bá dẹ̀ kó bẹ́ẹ̀ má gbàgbé, má gbàgbé.
Olówó láyé mọ́. Ta ló fẹ́ bẹ̀ kó gbè wá fún ọ? Ọ̀yà fẹ̀gbẹ́ nílẹ̀, fẹ̀gbẹ́ nílẹ̀, wọ́n lọ wọ́n lù fẹ́ mílẹ̀.
Olówó láyé mo ò bàbá tí kò mọ̀ mí o. Màá lówó bí Dangote o bàbá. Màmá mi má gbàgbé.
Ọ̀rùn ìyá máa jẹ mí o.
Tí kò mọ̀ mí o. Ok, tí ló tún ẹ mọ́dà tí kò mọ̀ mí o, tí kò mọ̀ mí o.
Sápátá ẹ̀. Mo gbẹ. Sápátá ẹ̀. Mo gbẹ. Sápátá ẹ̀. Mo gbẹ. Bó ṣe pè mí mo ṣe ń sáré bọ̀.
Wọ́n ṣe gbede ni o.
Irọ́ ni o.
Ọlọ́run aago 1 òru lọ́gbẹ́dẹ́.
Jẹ́ ká bá wò.
Ó ní ẹ má dín gan.
Jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́.
Fún mi bí tiẹ̀, fún mi bí tiẹ̀, fún mi tiẹ̀.
Olówó láyé mọ̀ o bàbá tí kò mọ̀ mí o. Màá lówó bí Dangote o bàbá tí kò mọ̀ mí o. Ok, shout out to my mother tí kò mọ̀ mí o, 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 tí kò mọ̀ mí o.
Ìyẹn dábàá yẹn, wàá wá fi kan kún sí. Èmi náà máa lówó ẹ, èmi náà máa lówó ẹ, ìwọ náà máa lówó. Ìyẹn kún bẹ́ẹ̀ state kó lè dòun.
Tí kò mọ̀ mí o, tí kò mọ̀ mí o, tí kò mọ̀ mí o.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọdé lè nǹkan ṣe ọ. Mo ní wọ́n fẹ́ nǹkan. Kí ló dé tá à ń gbọ́dọ̀ máa di ẹ̀rẹ́ lọ́kùn tó ní ojú orí kòtò àtàrí jẹ́? Ẹ mélòó ni mo fẹ́ bọ̀ sọ̀rọ̀ pé wọ́n fẹ́ orin ìyà? Kí ni dọ̀ọ́lá mú gan? Ìtì bá fẹ́ ni kò fẹ́ ìwọ ọmọ yìí o. Má gbọ́rọ̀ burúkú lẹ́nu mi o. Kí ni dọ̀ọ́lá mú?
Màmá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọmọ yìí. Tí bá jẹ́ abiyamọ gidi níyín, ẹ bá dúró lóye kí ẹ máa fi ràn ọmọ yìí lọ́wọ́ ogún olúwa rẹ̀. Ẹ máa fàdúrà ràn lọ́wọ́ kó lè ṣoríire tí mo ṣe ń tẹ̀lé. Màmá, abiyamọ gidi ní, má bá yé jẹ, ẹjọ́ ẹjọ́ ya ẹjọ́.
Ẹgbẹ́nu sọ̀rọ̀ talẹ́ńtọ́ sọ̀rọ̀ gbẹ̀yìn ní ìsìn, orí yín ti dàrú. Sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ mo fi lọ yín ni mo bá mo pè é sọ̀rọ̀ àbí tí wọ́n bá pè yẹn sí yẹn ṣe yọjú sí èwo ni dàbí mo ṣe dà.
Ó ti yé mi, ẹ jẹ́ tètè máa lọ.
Dànù orí ibú sọyẹ kó abọ́rí olórí burúkú ìrìn òpònú. Bẹ́ẹ̀ bí ní ọmọ fàyà, ní ọmọ fàyà tó rẹ́kọ̀dù.
Mami, mami, ẹ má sọ̀rọ̀ sí pé jíjà mi nìyẹn, ẹ máa ń fún mi swaga, gbogbo orin tí máa ń kọ irun ló máa ń jíjà ẹ̀.
Ṣé mo ti sọ̀rọ̀ tí ọ̀dà sí ní ìsìn ni? Ṣé mo bú ni?
Ẹ tí mi kankan báyìí.
Ní sọ̀rọ̀ bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní wèrè mojú ni tí ọba mojú ni bí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀dà Mo ti sọ párọ ni ẹlẹ́sẹ̀ kan. Ṣé mo ti sọ ń gbọ́ lórí ibú rẹ̀ ọba tó bẹ̀rẹ̀ rẹ̀, ó ti sọ àyà rẹ̀ ní bàtà. Ó ti ya wèrè. Sọ́mà pẹ̀lú ti ya wèrè orí ń tọ́gé orí ni ó ti ní wèrè lórí. Ìwọ wá dákun torí Ọlọ́run, ìwé ọwọ́ rẹ̀ ọ̀yá máa ya. Bẹ̀rẹ̀ sí fa ìwé ìyá. Bẹ̀rẹ̀ sí fa ìwé ìyá. Só ti yá délé? Só ti yá? Ó ti yá. Délé, ó tún mú ìwé lọ yàrá mi.
Ẹni tó wáyé tí kò bímọ, ayé asán ló wà. Kí ni mo ṣe fún Ọlọ́run tí kò ṣe fi ọmọ rere ta mí lọ́rẹ? Tó bá jẹ́ṣẹ̀ mi ni, Olúwa dáríjì mi. Tó bá dé jẹ́ tí àwọn òbí mi ni, Olúwa bá mi fi àánú parẹ́.
Sọ ẹ̀gàn mi dògo, kémi náà fi ọwọ́ òsùn kí n fi pa ọmọ lára.
Bẹ́ẹ̀ ló lè ṣe máa rí agbára Ọlọ́run. Má ronú jinlẹ̀ o, because ìrònú kan ní solution. Bó ṣe wọ́n Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀. Rẹ̀ dá mi lójú pé kò ní pẹ́ dá wa lóhùn. Wo, mò ń bọ̀ wá Ọlọ́run, ó ti dé tán fẹ́mi o. And ó dá mi lójú pé ó pẹ́ títí ni àkóló ló wà pé bàbá. Má ronú mọ́ tó wọ́.
Baba connect me, Baba connect me, Baba oh, Baba connect me.
Ṣe rí iṣẹ́ tí mo lọ gbé wá ń gbòòrò yìí, ẹ bá ń gbọ́ soboto àti pọ́nkiri.
Kiriyan àti soboto.
Pẹ́ lórí àwọ̀ aṣọ dáṣẹ́ mọ̀. Ẹsẹ̀ ilé yàtọ̀ o. Yàyàyàyà, bẹ́ẹ̀ bá gbé lura, ẹ mọ̀ pé gbé nǹkan ṣáàmù. Bàbá ni ó kọ̀ tọ̀ o, torí ẹnu àgbà ló fi tí gbó.
Bẹ́ẹ̀ni o.
Bàbá o. Ní tìbí ni o, tìbí ni.
Ìyá mi kàn sí kẹ.
Irọ́ ni o.
Ó ká mi lára.
Sẹ̀sà ní nǹkan tẹ́ kọlù. Ẹnu àgbà ló fi tí gbó.
Isiaka, mo máa kú ẹ̀jẹ̀ bọ̀, mo ní máàṣì kan lálẹ́, mo dẹ̀ fẹ́ gba kárakára.
Irọ́ ni o.
Mo fẹ́ kó fún mi ní selection tó máa dí gan.
Ìyẹn ló máa bá mi ní. Wọ́n ní máàṣì.
Bàbá kò ṣe irú máàṣì bẹ́ẹ̀. Máàṣì eléyìí ó ti yá.
Ṣáà rọra kó má lọ bá máàṣì tó máa fún báyìí. Ẹ bá gbọ́ sí o. Ẹ Isiaka, sórí àwọn kọ̀ọ̀kan wà tí mi ò fẹ́ kó máa fún mi joint wa. Sórí jẹ́ ká máa fọjọ́ orí pín gbogbo ohun tá a bá ń pín bí o. Kò yẹ kírú ẹ̀mí bọ̀bọ̀ yìí kó ṣáájú mi gba kọ́ọ̀pù.
Lẹ́gbàá ṣọ́ra ẹ̀ ọmọ tó máa sọ fún ẹ̀mí àti ọ̀sẹ̀ pé ọmọ jù ẹ lọ.
Ó bẹ̀. Ó bẹ̀. Sórí sí bá ti rí sí báyìí, inú mi máa ń dùn ní o. Àyọ̀yà wá ní ìsàtẹ̀ ṣáà kádùúgbò bó ṣe ń lọ sí ìgboro ayé.
Yẹ ó wà lẹ́ẹ̀kan. Kọ́ tó fi òun sẹ́wà. Ọ sá nǹkan sára. Torí o máa ń múnú mi dùn.
Àwọn ìhóyà ó ta.
Láàlú èsì láàlú olómi ilé gbàgẹ̀lẹ̀ ẹ̀rọ ló fi mọ̀ kí mọ̀ fúnra èsì láàlú.
Síákà Síákà kan tí ń yó. Síákà tí ń yó.
Sábàtà ó yá ju àkágbọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Sápá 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 táì.
Kó gbẹ.
Sá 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 sápá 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 táì.
Kó gbẹ.
Sá sá sápá sá sápá sá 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 kó gbẹ. Sápá sá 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 sápá táì.
Kó gbẹ ìtìtì kò pósà. Oya mannequin mo ti kọ́ pa.
Mo ti kọ́ pa. Mannequin mo ti kọ́ pa.
Mannequin. Mannequin. Oya mannequin. Mannequin.
Oya seke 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 bula reke seke seke bula reke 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 bula reke seke seke bula reke reke oya kọ́ pa.
Àbọ̀
Scratch. Oya scratch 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 scratch.
Baba connect me, Baba connect me.
Nífẹ̀ẹ́ mi, Rírọ̀ mi ò lè purọ́ fún mi. Ọlọ́jọ́ ń kájọ́, ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́. Ọmọ àgbékọ́rùn roko àná, ó ti dẹni ọkọ. Irun funfun ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún dúdú kó má jáfira. Ṣé ó wá dìgbà tí àwọn ọmọ àbúrò mi tó bá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀tàn pè mí ní bípọn mi kó tó yé mi?
Madam, ẹ ṣe máa rò bẹ́ẹ̀. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. Ṣé rí àwọn àbúrò yín tẹ́ ń sọ yẹn? Wọn ò lè bí tiyín mọ́ tiwọn. Ojú ló pẹ́ sí, ẹ̀yin náà máa bí tiyín.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Máa wí bẹ́ẹ̀. Ìfẹ́ wo ohun tí ń súnmọ́ tọmọ sunkún. Èmi ti gbọ́ tiẹ̀, mo ṣe.
Madam, ṣe rí bàdé ṣe ń sọ̀rọ̀ yìí nsìn, èrò kan dẹ̀ sọ sí mi lọ́kàn tí ẹ bá ní sọ pé níbo ni mo tún ronú báyìí.
Ìwàkúwà láwọn àkọ́ tó bá sọ. Mo ń bọ̀.
Èmi rò pé bóyá kẹ́ lọ sílé ibi tó ti máa ń tọ́jú àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá. Kẹ́ lọ gbà kan tó ń bẹ̀. Ẹ tẹ́ bá ti wá fẹ́ gbà kan lára ọmọ yẹn, ẹ gbà tó bá jẹ́ kókó, ẹ gbà lọ́nà tó tọ́, ẹ̀yin gbé wálé. Tí ọmọ bẹ́ẹ̀ bàbá yín dàgbà, kò sẹ́ni tó mọ̀ pé nǹkan lè bí. Yorùbá dẹ̀ máa ń sọ wípé orí ọmọ báyìí ló ń pọ̀ wáyé. Àmọ́ bí àtẹ bá gbọmọ ìwọ́nú ilé lọ́lọ́ máa lànà tiyín náà. Ẹ̀yin ṣàgbéwálé, èmi á bá yín tọ́jú ẹ̀. Má bá yín máa tọ́jú ẹ̀.
Ṣé máa dá àmọ̀ràn ẹ̀ dá lóòótọ́. And I appreciate it. Àmọ́ báwo ni mo ṣe fẹ́ gba ọmọ tí mi ò mórísun ẹ̀ tán? Kí ọ̀rọ̀ Olúwẹ̀ má lọ di ẹni tí ó ti oko ìrókò dé oko ìrókò tó. Àwọn Yorùbá yìí náà ló tún wá sọ wípé tí ilé bá tòrò, ọmọ àlebè ò tí ì dàgbà ni o. From fry pan to fire. Àmọ́ Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Mo ti gbọ́ tiẹ̀ ló ṣe. Mo ti gbọ́ ṣe gan. Ṣe o. Nífẹ̀ẹ́ mi. Tí ìrànlọ́wọ́ tó lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí tó bá wà ńkọ́?
Ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún yín kẹ́ lè dọ́lọ́mọ. Ah, má ṣe. Kò sí nǹkan náà tó bá ti jẹ́ pé mo lè ṣe, má ṣe fún yín.
Àkànbí ọkọ mi, ọmọ ẹ̀sọ́ dòdò yìí, ọmọ ẹ̀sọ́ kò yìí. Ọ̀rọ̀ wà lónìí, ààyè sí wà. Ó ti pẹ́ tí mo ti fẹ́ bọ̀ sọ̀rọ̀ yìí. Délé, òòjú ọmọ ọdún 4 lọ tí ìyá rẹ̀ gbé olè tọ́ lọ. Látọdún tí ìyá rẹ̀ ti lọ, n ti fojú mi kàn. Èmi àti bàbá rẹ̀ lájọ ṣe wàhálà lórí rẹ̀ tí tí tí. Kó tó di pọ́ lọ́jọ́ tó dé tó mú bàbá rẹ̀ lọ. Nílùú wa yìí, àgbà wẹ́dà ni bàbá rẹ̀. Gbogbo ayé lọ́mọ tí wọ́n bá pe agboolé wa, ilé wẹ́dà ni ẹ máa pè. Mo wá fẹ́ ka àwọn iṣẹ́ ìkàlẹ̀ o, kó mú kan tó bá fẹ́ ń bẹ̀. Bó ṣe ṣe bàbá rẹ̀ náà lọ́ba sí jórin mọ́rin tó fi jẹ́ pé nínú ilé wa yìí, agboolé wa òfin ní kúrò lágboolé bàbá jórin mọ́rin tí gbogbo ayé ó túbọ̀ máa mọ̀ sí i. Wòmí, Títí ń bẹ ọmọkùnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ̀gánáìsà ni bíbẹ̀ ṣe kún rè tọ́kadà lọ bí títí dalẹ́ sí lọ́kadà wà ń bẹ̀. Iṣẹ́ kan nù wọ́n bá ṣe sàwọn tí wọ́n ń kó sẹ́ẹ̀sà sọ iṣẹ́ nìyẹn náà. Àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń ṣe àwọn gíláàsì tí wọ́n ń ṣe sójú wíńdò káàkiri, bó ṣe yàn náà lọ́ọ́ bá ṣe. Iṣẹ́ kan tó wá jáwó bíríkìlà ni. Ta ni òjì tí ò ní kọ́lé? Wọn ò tí ì rolúwẹ̀ ọba ṣe bíríkìlà wọn ò gbọdọ̀ sí fóṣù 6, ayé ò tún mọ́ ọ, òkìkí èrè ó tún kan. Gbogbo iṣẹ́ tá a wá kà kalẹ̀ mo wá fẹ́ dákun ọkọ mi, mo fẹ́ kó wo ìtọ́ ọba lè mú bẹ́ẹ̀ tó lè dáa tó lè ṣe sórí sí orin tó ń ṣe yìí, ẹlẹ́dàá mi ọ̀rọ̀ mọ́ ń fẹ́.
Ẹ ṣé màmí, ẹ̀yin àgbàlẹ̀ pálọ̀wé pé èyí ń mi òun ẹ̀ ló máa ọ̀bẹ jíjẹun lọ́tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ orin ló wù mí kọ, ṣùgbọ́n ìgbà tẹ́ ti sọ pé kí n má kọrin, mo wò bí akẹ́tù máa compose fáwọn olórin bíi Ọlámídé, Reminisce, kí n máa compose fún ọgbọ́n.
Yàtọ̀ sọ Reminisce kọ́, Jacob ni. Ìwọ ọmọ nǹkan ṣe dédé lu tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ọba tiẹ̀ kọrin akọni tó nítumọ̀, orin lórí pàṣọ òbí ṣe é rí lójú agbo. Ọmọ Haruna Sọlá orin ni yóò wọṣọ gbogbo okùn ni. Ìwọ wo ti ẹnu gbọ́ bẹ̀rẹ̀ orin nìyí o, inú ló ń kókó o. Ẹnì aṣọ tó sì wọ̀ ní tó géètì, àwọn aṣọ tó wọ̀ nù, àwọn aṣọ tí ò nítumọ̀. Kí ni dààmú rẹ̀? À ń sọ̀kan o tún wá ń dákọ pé o ẹ̀ Jámínì, kí ló kẹ́mi pẹ̀lú gbogbo rádàdà orí ibu? Mo fẹ́ kó mú ìjọba dáa nínú tí mo wí.
Màmí, tẹ́ bá ti jẹ́ kí n kọrin, máa kú o.
Ikú bò.
Èmi sọ tèmi fún yín sí pé orin ló wù mí kọ, ẹ̀yin rárá. Nǹkan tó wù mí ṣe nìyẹn o.
Sọlá ọkọ mi ń bọ́ lọ wá.
Sweetheart, ó ṣàlọ́rọ̀ tá a jọ sọ ti tẹ́lẹ̀. Ẹ sọ nǹkan kan sí i.
Mo ti sọ fún ẹ pé mo ti gbọ́. Àbí kí ló fẹ́ wo obìnrin yìí? Gbogbo ní mi lára ni o. Fi mí lẹ̀ kí n sí mi o.
Mo fẹ́ kẹ́ ẹ ro ọlá ìfẹ́ tó wà láàrin wa, kẹ́ ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe. Ẹ ti gbọ́. Ok, òye wa lọ́ba wà yàrá ẹ̀ sí.
Kí ló bá ń yà rẹ̀? Àbí kí ló sọ yẹn? Òun wá bẹ̀kúbẹ̀kú o. Òun wá bẹ̀kúbẹ̀kú bó ṣe ṣe bí aláìmọ̀kùnrin. Ló bá ń yà rẹ̀.
Sweetheart, oh, Fẹ́mi is here. Looking all pretty.
Kí ni gbogbo eléyìí?
Jókòó. Jókòó.
Irú plan wo lélẹ̀?
Hey, really, you look pretty. Excuse me.
Lábísí.
Connect me, connect me, Baba, connect me, Baba connect me.
Sọ́nà, má fokùn sí mi lọ́rùn.
Olórí ayé. Baba connect me, Baba connect me. Baba connect me, Baba connect me. Baba connect me, Baba connect me. Yeah. Baba connect me, Baba connect me. Baba mi, Baba connect me, Baba connect me. Baba connect me, Baba connect me.
Ó jẹun rẹ ni.
Mi ò jẹun.
Kí ló dé?
Ìgbà tẹ́tí ní má kọrin mọ́ nílé, èmi náà ti decide pé mi kọrin mọ́.
Ọ̀kàrẹ̀ ọ̀là àlùbáríkà ọmọ ọgbọ̀n tiẹ̀ náà ṣé bó ṣe kọrin mọ́ o. Bọ́ọ̀bà wa kọrin mọ́ kò pé ọmọ jẹun. Oúnjẹ tá a ti gbé kalẹ̀ fún ọ látàárọ̀ tó ọ̀jẹ̀ dago 5 ọyọ ọkọ mi ó yá máa jẹ.
Mi ò jẹ, mi ò jẹ tí bá ti kọrin nílé mọ́, mi ò ní jẹun mọ́ nílé.
Tó o bá ti kọrin mọ́ nulẹ̀, ọ̀jẹ̀ mọ́ nulẹ̀ yìí ṣe é rí ṣe báyìí. Ah, tí bàbá rẹ fi kún kòkòrò sí mi lẹ́nu. Ṣùgbọ́n lórí burúkú tó bí ọ kúkúrú dáńkù òun ló fi wájọ. Ó sì ní gbogbo ọ̀rọ̀ ẹnu ẹjọ́ ọkàn máa wọ̀ ọ̀dọ́ máa mi ni. Sọ wá rí mi ò ní gbà fún ọ. Bí wọ́n bá lóò ní gbọ́, èmi náà ò ní gbà. Ó sì ń tan rẹ jẹ. Ló tí ọ̀tàrà rẹ jù. Rárá ni wọ́n rẹ wá tọ́ra rẹ̀ wọ́n ni.
Orin lórí fi rán mi o.
Ó ń yẹ̀yẹ̀ bọ́ ọ bá lọ́ọ̀ jẹun, àwọn kankan ń gbàwẹ̀, wọ́n ń gbèrògòjì,
Bàbá ní mi ò lè kọ́, mi ò lè là. Màmá ní kí n yé tanra mi wípé ọ̀nà orin kọ́ lọ́nà mi.
wọ́n kọ́ màtún gbà àádọ́ta, àti wọ́n kú wọn títì, wọ́n tún dúró kórì ní. Délé ọ̀jẹ̀ lóòótọ́.
Gbogbo ènìyàn sọ wípé kí n má yọra mi lẹ́nu.
Má jẹ́ ń gbọ́ sápátá kankan nù lé ìmọ̀ o.
Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ mo máa débi àánú.
Pátá rẹ tọ́ bà sá, mo lérí kọ́ ọmọ ìlú lọ́ọ̀ta, kọ́ ọmọ rẹ̀ sákì sápátá, ó ti gàn sápátá, pátá ẹ̀ ó ti gbẹ, ẹnì kan ó ti gbẹ, òponu.
Bó pẹ́ títí àkóló ló wá gbé bàbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ọ̀nà mi ní láti là. I'm gonna make it no matter what them say.
Oúnjẹ ìgbà máa ṣe pẹ́ mi gan yó tẹ́lẹ̀.
Some people watch.
Tí a bá dúpẹ́ oore àná, àní rí mi gbà. Nífẹ̀ẹ́ mi, mo ṣe, mo dúpẹ́. Ṣàṣà èèyàn ló lè ṣe nǹkan tó ṣe fún mi yìí o. Tá a bá sọ fẹ́ lómi, ó máa yarí. Àmọ́ inú mi dùn wípé mo bẹ́ẹ̀ sọ, ó dé gbà sí mi lẹ́nu. Mo ṣe ojú òní tiẹ̀, mo ṣe gan-an ni. Mo wá gbàdúrà wípé àfọ̀ agbókó tó wọ̀, a máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ. Ìjọ òkúnlẹ̀ ẹ̀ báyìí, wẹ́rẹ́ lọ́lọ́run máa ṣe fún ẹ. Ìní ẹ lára. Mo ṣe ojú òní tiẹ̀ o.
Yes ma, ẹ madam, kò ní ìdíjì kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi, àìdúpẹ́ ara ẹni. Àwọn Yorùbá ló máa ń sọ wípé tí awo bá kì fún ni, a máa ń kì fún awo padà ni. Èyí tẹ́yìn náà ṣe ní ọ̀rọ̀ mi ò ṣe kékeré, ẹ try fún mi gan ni. So kí ló dé pé nǹkan kékeré tẹ̀bí lọ́mì ni wàá lè ṣe fún mi? Ṣe gan ni.
Nífẹ̀ẹ́ mi, gba owó yìí.
Kí ni fẹ́ fi ṣe máa? Àwọn tó bá wẹ̀ kó fi ṣe.
Mo fẹ́ kó lọ ṣe shopping. Anything tó bá fẹ́ kó rà fúnra ẹ̀, kó lè rà fún bébí ẹ̀ náà. Owó yìí pọ̀. Kí ni màá ti ṣe? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé o tó bá ti need anything, anything ni mo sọ, pè mí kó sọ fún mi and I will do it. Mo máa ṣe fún ẹ.
Bọ́dà mi ṣe gan ni, ẹ ṣé mo dúpẹ́. Ṣé níbi tẹ́ ti mú owó eléyìí, ìlékún ìlékún lọ́lọ́run máa ṣe fún yín. Ẹ ṣé gan ni o.
Mi ì tí ì fún ẹ ní kankan o. Kékeré leléyìí. Kékeré leléyìí nínú nǹkan tí màá fún ẹ. Màá jẹ́ kọ́kàn ẹ balẹ̀, màá jẹ́ kí inú ẹ dùn ṣùgbọ́n because ó ti mú inú mi dùn.
Ẹ ṣé gan ni.
Ṣé wàá rí nínú ilé yìí, ó kì í ṣe house help mọ́, ọmọ ló jẹ́ nínú ilé yìí.
Màmá rí yín bàbá.
Kò ṣe wá ìdí à, kò tí ì pẹ̀lẹ́.
Olúwa nífẹ̀ẹ́ mi, ìwọ náà ti di ayọ̀lá nìyẹn. Àti ẹ̀dùpẹ́ gbogbo oge tó kì í ṣe tẹ́lẹ̀ ká tó sẹ̀ ká tó mú gbogbo ẹ̀ ló ti ń ṣe báyìí. Ṣùgbọ́n mo fi kún mọ̀ pé ilé ọlá nìyọ̀ ni. Ilé Ọlọ́run ṣe ibi tí wọ́n máa ń fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú. Mi ò ní fẹ́ kó fọwọ́ sọ́wọ́ ẹ sẹ́yìn bẹ́ẹ̀ rárá. Bí ìrànjú mọ́ ẹ ń bẹ̀. Gbọ́dọ̀ ojú mọ́, wọ́n mọ́ dáadáa.
Àǹtí mi, nǹkan tẹ̀ ń jẹ́ kó yé mi sí ni pé díẹ̀ ọmọkùnrin ò tó.
Bí ọmọbìnrin gan ò tó, torí ọdẹ tó bá máa pa ẹ̀kún, òun kan máa mú ẹ gbé dání.
Ọ̀rọ̀ yín yé mi. Gbogbo ibi tí ẹ̀ sọ dé, ó yé mi kọjá bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé èèyàn tó bá máa jẹun gbọ́ngbọ́n.
Ọgbọ́n tilẹ̀kùn gbọ́ngbọ́n àbúrò mi.
Tilẹ̀kùn gbọ́ngbọ́n.
Bàbá Tuale, Tuale bàbá.
Ó yá abilẹ̀.
Bàbá Tuale, sápátá ẹ̀.
Ó yá. Ẹ kọ́ fún ẹ, máa fún ẹ, kọ́ fún ẹ náà.
Ilẹ̀ Tuale.
Ẹ lè láwo láwo láwo. Ó láwérè.
Bàbá àgbàlagbà Tuale.
Aláyé ńlá abilẹ̀ sápátá.
Sápátá ẹ̀.
Ó máa fọ.
Sápátá ẹ̀.
Ó yá abilẹ̀ aláyé ńlá irúmọlẹ̀.
Bàbá àgbàlagbà.
Àwọn ají bíbá yìí ó yá fún wa lówó.
Akúnilójà máa wo bẹ̀.
Ó bẹ̀ ó yá abilẹ̀.
Bàbá lówó tí ò mọ Monday.
Ó ṣe.
Tuale, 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 Tuale.
Ó yá sápátá sílẹ̀ màmá. Sọ́ọ̀lì.
Sọ́ọ̀lì màmá, sọ́ọ̀lì màmá.
Màmá o.
Màmá o. Màmá o. Màmá o.
Ah! Ọyí. Ọyí kí ni wọ́n? Ọyí. Ah! Olówó gádà. Olówó gádà, olówó gádà, olówó gádà ní olówó gádà ní wọ́n dúró sáà blọọkì ẹ̀ máa ó lè lo ológun ológun ìdílé ẹ̀ka mi ló blọọkì lọ́wọ́ ẹbí.
Sápátá ẹ̀.
Sápátá nílẹ̀ bàbá.
Sọ́ọ̀lì.
Sọ́ọ̀lì.
Bàbá àgbàlagbà.
Bàbá àgbàlagbà.
Olówó tí ò mọ Monday.
Olówó gádà.
Àlàyé ńlá.
Olówó gádà.
Ah, bàbá.
Ó fọ́.
Sọ́ọ̀lì. Sọ́ọ̀lì. Bàbá àlàyé.
Mo sọ fún ẹ, àwọn eléyìí.
Bàbá àlàyé.
Nílẹ̀.
Sọ́ọ̀lì. Olówó tí ò mọ Monday.
Olówó ńlá nílẹ̀ àmọ́ o.
Sọ́ọ̀lì. Sọ́ọ̀lì. Bàbá àgbàlagbà.
Ọ̀gbìn, mo sọ fún ẹ lẹ́ẹ̀kan ní ìsáré gan. Ilé ìsáré ní àwọn oṣù láwọn olóòrùn, oṣù láwọn olóòrùn, ó sì yẹ wọ́n kọ́. Ó yà mí lẹ̀.
Gbéra. Gbéra.
Ibo lọ bó ìwà yìí lọ báyìí? Ẹ ká dúró de ó máa tó dé. Kò sí ní mi ò gbé wà nílé ẹ̀.
Ó tọ́ ọmọdé lọ́tàn lẹ̀ lè wait.
Mi ò Mi lè wait kí n gba òun yẹn lásán. Ọlọ́run. Ní ẹ máa dùn gan ni o.
Biggest producer number one.
My PD.
Yéé, producer ayé. Bàbàbà. Káwọn.
A ti dé studio àti bèrè yín, wọ́n ní pẹ̀sì síbẹ̀ lájọ́ ní ká wá wò nílé. Orin yẹn la wá gbà yẹn wọlé kẹmú jáde straight, bàbá.
Ẹ̀yin guys yìí, why tẹ́ ń disturb me? Why tẹ́ fẹ́ your life lẹ́mìí mi? Ẹ kò ṣáà ń wà láàmì kiri. Ṣé mo kan orí oṣù tẹ́wá kan studio mi, ó ti bà life mi jẹ́ o. Ẹ kò ti ń ràn mí. System mi ti format now. Àtòrin tí àtòrin ẹlòmíì, gbogbo ẹ ti format.
Ẹ má try. Gbogbo àdúgbò tí ń dúró de wa o. Orin wa ló ń dúró de ń gbòòrò o. Àti polówó gan o. Kẹ́kọ̀ọ́ fún wa lórí yẹn ká lọ play fún wọn kó máa jó lọ ní o. Ẹ ń sọ pé kinní kan.
Wọ́n lẹ ń ṣeré ni. Wọ́n ń ṣeré ni, wọ́n ń ṣeré. Brother, ẹ bá wọlé kẹ bá mú orin wa.
Ẹ wo, kò sí nǹkan tí mo lè ṣe sí o, orin ti format.
Ó dẹ̀ pé nǹkan mi wà lórí yín. Nǹkan mi wà lórí yín àbí? Ẹ fún àwọn olórin wọn báyìí.
Ọ̀dẹ̀ ni ẹ. Rírí torí wọn ẹni tó dúró ìjà ó dàgbà. Torí pé wọn lọ ṣẹ́ẹ̀tì lẹ́ṣẹ̀tì yẹn lọ́ jùlọ ó lọ yá ni. Tó bá gbà yà yín létí. Ẹ wọlé kẹ fún wa ní kinní wa, ó dà pé nǹkan ṣe yín.
Anyways, ẹ má worry. Tẹ bá need orin mi, ṣẹ gbọ́, ẹ lọ ṣe rehearsal fún 6 months. Kẹ wá kówó jọ, kẹ wá wá.
Wọ́n máa nà yín pa.
Ẹ jìyà.
Wọ́n máa nà ẹ́ pa.
Ẹ máa jẹyà.
Wọ́n máa nà ẹ́ pa.
Kí ló ṣe?
Ẹ jọ, èló lẹ fún mi tẹ́?
50,000.
50,000 pé so.
Ṣé mo bá yẹ lọ́wọ́? 50K lẹ́fẹ̀ẹ́ mi. Sálárin, èló mo gbà lọ́wọ́ ìbátan gbowó?
Well, pẹ̀lú ẹbí àti gbogbo ẹ̀, wọ́n gba 150 lọ́wọ́ mi.
Ó ti yé mi. Àwọn pẹ́ẹ́tì tiẹ̀ kàn fowó jóná ni. Ẹni tó bá ọ́gìlì ló ń kọ orin tó dùn. Ìwọ tó fáyìn kò ń jó àwọn pẹ́ẹ́tì lówó ni. Ẹ fún wa ní orin wa báyìí.
Ẹ fún wa.
Ẹ̀yin mọ̀ oníkan. Bàbá yìí kọrin.
Eléyìí mọ̀ orin kan tó wà. Ẹ dá pẹ̀tù orílẹ̀ kan wò.
Eléyìí mọ̀ orí kan tó wà.
Ó tó yẹ kọrin.
Sàpàtà. Everybody wants it. Everybody wants it. Everybody wants owó. Everybody wants it. Everybody wants it. Everybody wants owó.
Ẹ jẹ́ kó jáde. Everybody wants owó orí bú wo. Pòfú pòfú tó ṣe ló fọ́ system mi. Tẹ bá gbọ́ gbà ó, wọ́n ti gbọ́ ẹ lè blow rárá. Tẹ bá blow kí n kú.
Ẹ ṣe pé fún wa.
Ẹ lè blow.
Ẹ ṣe pé fún wa. Ayé yìí ti bàjẹ́ lé ní báyìí.
Wo wàá jẹ. Wàá jẹ.
Ṣé mi?
Wàá jẹ.
Mo yóò yà. Mo yóò yà.
Mi ìlú lójú ẹ rí.
Ta lẹ bá bẹ̀ mí?
Tí bá gbá ilé tí ó máa dùn ẹ.
Pẹ̀lẹ́, báwo ni bọ̀dé? Pẹ̀lẹ́, ẹsẹ̀ tó ló ń dùn ẹ̀yẹn kan.
Ah, ó mà ti fi mí lẹ̀. Ó ti fi mí lẹ̀.
Very good. Ó máa lọ, ó máa get better. You see, ẹ̀tẹ̀ ìwọ gan-an láti ṣọ́ra. Because mo lè ṣe lè, mo lè ṣe tán, mo lè ṣe gbogbo ẹ̀. Ara ló ń fàbọ̀ sí i. Pẹ̀lẹ́. Now, ọ̀rọ̀ tó ló fẹ́ bá mi sọ yẹn, jẹ́ ká sọ.
Ah, ẹ ṣe tẹ́ rán mi létí.
Ẹ jẹ́ ká sọ báyìí.
Ẹ ṣe ń kó pẹ̀lú àwọn ọmọ mi wá.
Cope. Kí ló rí?
Ká má parọ́ o, mọ́mí wà kiri rárá. Wọn ò tiẹ̀ mọ̀ bó ṣe ń ṣèkẹ́ èèyàn. Wọ́n mọ̀ pé téèyàn bá ti wà nírú ipò ká ti jẹ́ pé bí àwọn wọn wà nírú ipò báyìí rí. Ó yẹ kó ti gbọ́ nínú ìtàn àbí kí àwọn àgbàlagbà ti máa sọ létí wọn pé èèyàn tó bá ti dì sọ́wọ́, tó bá ti dì sẹ́sẹ̀ báyìí, èèyàn máa ń ṣèkẹ́rù wọn ni. Irọ́ ni sísí wọn. Wọ́n ṣe wà yẹn, gbogbo iṣẹ́ inú ilé èmi nìkan ló fẹ́ kí n ṣe. Tó bá máa gbó mi, nífẹ̀ẹ́ mi o, wọ́n bá máa gbégbá, nífẹ̀ẹ́ mi o. Àsáré kiri inú ilé pẹ̀lú bí mo ṣe wà nínú oyún yìí. Síbẹ̀síbẹ̀ náà, wọn ò mọ̀ fólúwẹ̀. Wọ́n máa tún máa complain náà ni.
Lábísí. Lábísí òun ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn. In fact, wọ́n máa ń bá mi sọ̀rọ̀ ẹ o. Tí mi kàn rí pé ó dà pé fẹ́ wà láàrin yìí, mo lè láìkẹ́ bẹ́ẹ̀.
Ṣé mo wá fẹ́ máa parọ́ mọ́ wọn ni? Ṣé mo ti pè ń jókòó báyìí sọ ilé ìwé lánàá àbí mo ti báyìí sọ ìjẹta àbí ṣé àtijọ́ wà báyìí rí?
No, mi kàn wọ́n tí àwọn dáná ṣe máa ṣe bẹ́ẹ̀. Ok. Ok, má bínú. Tèmi bá ti kí àfọ̀n ẹ̀, ṣe rí pé gbogbo ẹ ti tán. Ike òdọ́gba, gbogbo wa lè mọ bó ṣe ń kí àfọ̀n yàn bẹ́ẹ̀ just like that. Pẹ̀lẹ́.
Tó èmi náà mọ̀ mo gbà. Ṣe rí, èmi mọ̀ pé ìyàwó yín ni wọ́n. Mo dẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Kò dẹ́ ṣe pé bí mo fẹ́ dàrin yín rú. Rárá rárá, mi ò dá yín rú. Ṣé bí ikú ẹ̀ méjì náà ni mò ń kú lọ yìí? Wọ́n láyé ni mò ń ṣe yìí. Ẹ wá bá mi bẹ̀ wọ́n, ṣe ti gbọ́? Ẹ bá mi bẹ̀ wọ́n gan ni. Ẹ kọ́ jọ, ẹ kọ́ rẹ̀ ńlẹ̀, kọ́ ṣe mí jẹ́jẹ́. Ẹ kọ́ ṣe mí jẹ́jẹ́, kó dà mí mọ́mọ́ tán. Nǹkan tó wà lẹ́yìn tó pín, kò sí nǹkan tá à ń jáde lórí. Gbogbo nǹkan tó wà lẹ́yìn tó wá pín.
Bàbá sọ.
Àníkẹ́ ẹ fọkàn balẹ̀. Ní ìsìn iṣẹ́ ti yàtọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ iṣẹ́ ti yàtọ̀, iṣẹ́ àkàrà kò ní jẹ́. Ṣé ẹ rí ibi tá a béèrè dé sí lórí tàtà wà báyìí? A máa fi àwọn kìíní, a máa fi yí àwọn aláta yìí. Sáwá tí wọ́n ti yí mọ́ ata tí tá a ti gbó nǹkan. Ẹ jẹ́ ẹ mọ̀ yìí sọ́hun.
Isiaka, irú pọ̀nmọ́ àwọn tí koyo máa ń fún mi tó máa ń yí mọ́ ata oní kìíní, mo ní ìdí márùn kó tó fún ẹ aláta.
Tí n kò ẹ lè rí tí n kò mọ́.
Kí ló dé?
Wọ́n láwọn ẹṣin kọ̀ wọn kú mọ́. Àwọn ẹ̀fọ́ kan balẹ̀ o, ẹ bá ṣe fẹ́ sí mi o, bó bá ti lọlẹ̀ pé ó jà yín sí.
Ọ̀gbẹ́ni. Sórí ìwọ ó dáa gan o, sórí orúkọ ẹ ó máa ń pọ̀ létí mi gan tí n bá ti gbọ́. Mo mọ̀ pé wọ́n náà wọn ò kì í miss ẹ, ó ti yí ẹ bó ṣe wà yẹn, ó máa lógo débi wípé Dangote máa pè ẹ́, ó máa ní aláyé pè mí padà, ó máa nógo gan, ó ti yí ẹ. Kọrin yẹn fún mi jẹ́ tún gbọ́.
Èèyàn mú rí o.
Etí kò etí kò sápá sá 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 sá.
Kó gbẹ, kó gbẹ, kó gbẹ. Omi ata yẹ́yẹ́yẹ́ ah yẹ́yẹ́yẹ́ omi ata omi ata sese sese mu sese mu sese mu omi ata omi ata omi ata omi ata omi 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 ata mama mama oh mama mama omi ata omi ata omi ata omi ata omi ata omi ata ha ha omi ata sese sese mu sese mu sese mu omi ata omi ata omi ata omi ata omi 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 ata omi ata omi ata omi ata sí bàbá kasa omi ata ṣíṣe wa hakuta eya omi ata sí.
omi ata omi ata
Jẹ́ ká fún ọ ní tẹ̀sán tá a ṣe kọ́ ẹ̀kọ́ mọ́.
Títí bọ́ọ̀sà sàpàtà
Kó gbẹ kó gbẹ.
Yeah, from Abuja
to Offa, no kissing, no touching. From Abuja to Offa, no kissing, no touching. From Abuja to Offa, no kissing, no touching.
Mi ò ṣe mọ́ pátí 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 pátí.
Mi ò ṣe rú ẹ̀.
Pátí pátí pátí.
Mi ò ṣe. Aláìgbọràn ni wọ́n mọ̀ yìí. Mo sọ fún ọ, mo nípa mọ́mọ́ rẹ̀ jó kiri olóògóró mọ́, orí wèrè wo ló ń kọ́ kí? Ìran mi ò sẹ́rẹ́ dàdú orí ibú tó ń ṣe yìí o.
Yóò ṣe lé olóògógóró.
Ilẹ̀ á tó kalẹ̀.
Ẹ dákun, àgbo ni.
Ẹ
Àtúnrẹ́ aláìtún ẹ̀sìn rèé.
Ẹ wò, ẹ lo mama tó ti a mọ̀ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí tó ti yé yìí, tó bá ti kúrò nílé yín, tó bá ti wà ń gbòòrò lọ́dọ̀ tiwa tó ń dá wa lára ya, ẹ má fi ọmọ yìí lẹ̀. So ẹ má wá máa ẹ má máa wá síbi tó bá wà kẹ́ máa wá embarrass ẹ, kódà òun ló máa ń dá wa lára ya ń gbòòrò. Ṣé ẹni bá ṣe mọ̀ ń bí òun náà mọ̀ everywhere, Ọlọ́run dẹ̀ ṣàdúrà síbẹ̀.
Bọ́dà, ẹ gbádùn aago yín léètì.
Ọlọ́run jẹ́ correct.
Kí lẹ̀ wọ̀ lọ́nà ọwọ́?
Aago ni.
Ẹ gbádùn ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, títí yín bá bàjẹ́ sọ ẹ̀kẹ́ ìbátan bá mi lọ.
Mama, irọ́ irọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ dá padà jáde.
Èmi ọ̀rọ̀ yẹn o, wọ́n fún yín ní ẹgbàá ní ìwọ́jú. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀yá kékeré owó
Wọ́n ṣe jẹ́ ọjọ́ kan yẹn wá lẹ́sẹ̀ máa ń bójú wa jẹ́ báyìí. Ẹ kàn máa ń bójú ẹni
Mo ní kó o gbé pàtímọ́tò tó gbé lọ́lẹ̀ kọ ilé. Mo ní kó o gbé pàtímọ́tò lẹ́kọ̀ọ́ alẹ́lẹ́.
Ẹ mọ̀mọ́ mọ̀mọ́.
Bàbá mi.
Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ̀yin ọmọ kọrin kí ní olóògbòrò bàbá mi.
Style ọmọ yẹn.
Ẹ jẹ́ kí n rí iná. Ẹ jẹ́ kí n rí.
Má kọ́ ọmọ kọrin ilé ológogoro.
Ẹ jẹ́ kí bàbá rí yín náà.
Wọ́n ná etí rẹ̀ ọjà dáadáa.
Sapata no clean
Bàbá Obi gbogbo ìtẹ́ ìṣe yẹn kò èmi ò láìkẹ́ o.
no stain. Ọlọ́run.
Báwọn náà ṣe máa
Ọmọ bá ya rẹ̀ sọ̀rọ̀ kó bá wa dàbí.
Ọmọ máa embarrass ẹ níbi tá a ti ń ṣayé.
Isiaka alágbó jẹ̀dí olómi gàrí alágbó jẹ̀dí olómi gàrí alágbó jẹ̀dí olómi gàrí alágbó. Alágbó jẹ̀dí olómi gàrí alágbó. Isiaka alágbó jẹ̀dí olómi gàrí alágbó jẹ̀dí olómi gàrí alágbó jẹ̀dí olómi gàrí alágbó. Alágbó jẹ̀dí olómi gàrí alágbó jẹ̀dí olómi.
Àwọn tó sáré wọlé kẹtọ bóde.
Ẹ ṣeun bàbá mi, ẹ jèrè.
Ẹ wò, mọ́ bínú o.
N ò bínú.
Títí mo. Ní tí mo sì ní káyìlá náà ni wípé ọ̀rọ̀ Délé ọ̀rẹ́ mi olórin, ẹ má jẹ́ òfin ní hypertension.
Mo tiẹ̀ ti fẹ́ ní bàbá, Ọlọ́run ló yọ mí.
Ẹ jẹun ọmọ o.
Àmì o.
Ẹ má jọ̀rọ̀ rẹ̀ òfin ní hypertension rárá. Ẹ ṣe eré mi yìí, ìgbà tí mo wà ní èwe, ètò ìwé mi náà ṣe ni ká wà lórí pápá, ká máa fẹsẹ̀ dá pápá rú, ká máa gègé, ká máa gbá bọ́ọ̀lù. Ṣùgbọ́n àwọn òbí mi wọ́n fún mi láyè, wọ́n lá àfi lá bóyá torí pọ́n lówó lọ́wọ́ tó fi tọ́ mi. Wọ́n wá ní kí n lọ lọ́ọ̀yà àbí kí n di dókítà. Ẹ mo gbà sí wọn lẹ́nu, mo wá di lọ́ọ̀yà ọ̀hún tán, kò sí happiness, kò sí happiness fún mi rárá.
Kí ni gbogbo ìfẹ́ wí?
Ní kò sí ìdùnnú fún mi, inú mi ò dé sí lọ́ọ̀ tí mo ṣe yẹn. Happiness mi inú football ló wà. Irú bẹ́ẹ̀ ni ìfẹ́ kó ṣẹlẹ̀ sí Délé ọ̀rẹ́ mi tí mo fi ń bá yín sọ̀rọ̀. Ẹ wò ó, nílùú òyìnbó, nílùú òyìnbó, tí ọmọdékùnrin tàbí obìnrin tó bá nírú ẹ̀bùn tí ọmọ yín ní, àwọn ìjọba máa gbárùkù tì ní tó àtìlẹ́yìn àtàwọn òbí ẹ̀ tá a sì ṣoríire. Ẹ wò ó, àkòrí ọ̀rọ̀ mi ni wípé ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, ẹ jẹ́ kí Délé ó ṣe tó bá wù ú ṣe.
Ẹ pẹ́ fún wa sẹ́ẹ̀rí ní tèmi ní tèmi o, èmi ò fẹ́ orí wèrè tí ń kọ́ kí n wo lẹ́yìn ọba tí ẹ̀kọ́ ni ajórin sàn sórí ni tí ń kọ́ òun bí bẹ́ẹ̀ bá ti á rí nbí kan ni wọ́n bá pé sápátá ẹ sápátá ẹ ẹ dákun kí n túmọ̀ èèyàn.
My appellation ni.
Ọmọ ìlú wo?
Bí kán fún yàn nínà jíjẹ láti dín nìyí tí mo fi wá fara mi di coach ọ̀sán gangan láti lè fún mi ní joy tí mo fẹ́.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ dákun, ẹ má dẹ̀ pé ẹ má gbá bọ́ọ̀lù wá o. Tẹ́ ẹ bá rè gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ ẹ bá gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ ẹ bá rè ṣubú wókòwòkò lẹ́ẹ̀dà, ẹ má gbá bọ́ọ̀lù o.
Nítorí ìdí èyí, á wù mí kí ẹ fi kẹfà dé ọ̀rẹ́ mi mọ́ra, kí ẹ ràn lọ́wọ́ bó ṣe máa di olórin.
Ṣe ẹ wá rí ìtẹ́ ìwé òun, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ni mo gbà wọ́n ní tèmi o. Àní ò lè kọrin tí ń kọ́ wọn, wọn ò ní gbà. Délé délé.
Ọlọ́run má jẹ́ ó pẹ́ kó tó yé ọ.
Can
Rí wọn.
Wọ́n fẹ́ rí wọn, bá mi jí wọn, ó ní nǹkan tá a fẹ́ sọ.
Àná ti sùn. Ṣé fẹ́ dárun mọ́ wọn lójú ni? Ẹ wò, tẹ́ bá ti rọrùn sọ, ẹ lọ lògùn oorun o. Mi ò lè dárun mọ́ wọn lójú. Tó bá dọ̀là kí wọ́n sọ̀kọ̀ tẹ́ bá fẹ́ sọ. Ẹ fẹ́ ah.
Ẹ káàárọ̀.
Àárọ̀ ṣáájú dáadáa. Ṣáàṣì dáadáa.
Alẹ́ àná mo wá sí yàrá yìí. Mo dẹ̀ gbóhùn ẹ̀yin méjèèjì tẹ́ ń sọ̀rọ̀ ní yàrá. Mo dẹ̀ kan títí ọwọ́ fẹ́ bó ẹ̀ ṣílẹ̀kùn fún mi. Mo fẹ́ bá yín discuss ọ̀rọ̀ tá a sọ tì ní náà.
Kí ni? Kí ni? Ẹ kí nǹkan máa fi ṣáì sọ̀rọ̀ sí mi o. Kéèyàn kọ̀ọ̀kan máa fi ṣáì ta sí mi rárá rárá. Sọ láàrin. Ẹ̀yà gbogbo ilé tó sọ ẹ̀ ṣe fẹ́ sara yín. Ẹ jọ fi ṣáì sọ sí òkè èmi ni mi jẹ́ kó bá já yín lówó àbí. Èmi ni mi jẹ́ kó ṣílẹ̀kùn. Adákẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú. Adákẹ́ wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà. Tí ẹ̀kọ́kọ́ bá tọ́ bọ̀ mi lẹ́nu, máa gé jẹ́ o, máa gé yín jẹ jù. Rubbish.
Wo máa bó ṣe yé mọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ tí báwo lọmọdé yìí ṣe ń ṣe báyìí lẹ́jọ́ mẹ́ta yìí?
Mi ò mọ, kò yé mi náà.
Sórí sórí ń tó fà, sórí ń tó fà sí. Anyway, ọ̀rọ̀ tó ní ká sọ yìí bàbá wá jókòó jẹ́ ká parí ẹ̀.
Ẹ tún bẹ ẹ wò, ẹ má worry. Ṣé rí alẹ́ àná yẹn lọ̀rọ̀ yẹn ti wà important right now.
Kò ṣeé sọ mọ́.
Ẹ jẹ́ kí n get oúnjẹ yín rẹ̀.
Àbí irú wàhálà wo?
Táyé bá bínú rẹ̀, wọ́n ní ó máa fẹ́ràn rẹ̀. Tó bá fẹ́ ṣòro, ayé á bínú rẹ̀. Tó bá lọ lówó, wà ló lọ ṣẹ́ sórí. Tó bá rà mọ́tò, wà ló lọ ṣògùn owó ní. Ọ̀tá wa lóde, àwọn oníṣe ní bánigbé. Ayé máa lé, àpẹjá máa lé, ìbàjẹ́ mọ́ ní. Àgbẹ̀fẹ́ ìwé ìsìláyé o, ayé máa lé, Nàìjíríà máa lé,
If I get money, I dey find my way to Yankee o. Ayé máa le, àbẹ̀já máa le. If I get money, I dey find my way to Yankee o. Ayé máa le, Naija máa le. If I get money, I dey find my way to Yankee o.
Ẹ má ha kankan sórí wọ ọmọ tó lónìí gbọ́rọ̀ yìí, bàbá rẹ̀ ọ̀kọ̀rọ̀ sí mi lẹ́nu rí. Ìwọ lójú tí wọ́n ràn tó wò kankan bí ajá báńkì.
Màámi, kí ló dé? Wọ́n ẹ̀ṣẹ̀ mú pé ẹ̀fẹ̀ kì í ṣoríire ni. Ewu àwọn Ọlámídé, Wizkid. Tó yẹ pé ìgbà tẹ́lẹ̀ bá ń voice, ọ̀hún máa nu studio náà máa ń rán wọn ní fún ẹ̀mí. Ọ̀hún láti mèkẹ́ ẹ̀. Ẹ fẹ́ jẹ́ kí mi mèkẹ́ ẹ fẹ́ jẹ́ kí ṣoríire.
Aṣọ́lẹ̀ aṣọ́lẹ̀.
Ó tẹ̀ sí wá dà báyìí. Mo ń lọ báyìí o. Tí mo dẹ̀ ṣe ń lọ ìmọ̀ fẹ́ lọ mèkẹ́ ni. Tí ìbàdàn ti mèkẹ́ mi ní fojú kan ìmọ̀. Mi ní wá lé ìmọ̀. Màá rí pé mo mèkẹ́ kí tó rí àwọn lọ. Jígọ́ já lọ sí wàhálà.
Wọ́n fojú gbé mi.
Fọ́lẹ̀.
Bàbá olórí pariwo. Bàbá olórí pariwo. Wọ́n mọ̀ bọ̀ ọmọ tèmi lọ. Bàbá ò ní sáìdì kan lébè. Wọ́n mọ̀ ọmọ tèmi lọ o. Ó tẹ̀ máa kó lọ́lọ́. Kó lè wá bá mi lé. Lé ní àpótí ìjọba kò lè kiri. Ọmọ kẹ̀kẹ́ wá bá mi lé.
Bàbá mi, bàbá connect me, bàbá connect me.
Abẹ́rẹ́ ẹ̀wò ẹ̀wò lé.
Bàbá connect me, bàbá connect me.
Àyà mi fi máa kọrin, ó bàtà àgbà àyà.
Kí ló wá ṣe?
Mo wá sùn ni.
Wo, wọn tí wọn bá dàgbà, wọn máa ń yókù já ni. Wọn náà kì í ṣe ọmọdé mọ́. Tí mo sọ yẹ náà, tí ìyáálé ẹ̀ bá wà kànlẹ̀kùn torí bó wà títì, ṣé kò ní complain? Ó dẹ̀ mọ́ ọ́nà ọkọ ẹ̀ pé òun lórún kan kì í ṣe wọ̀ ẹ. Jẹ́ kí peace reign nínú ilé yìí náà.
Ẹ dẹ̀ ń ṣe bí ẹni pé mi ni mo kó gbogbo peace inú ilé tí mo kó sápò. Ẹ wá fẹ́ sọ olúwẹ̀ lóníjọ̀gbọ̀n. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Èmi ò ṣáà fẹ́ rú bàbá yìí. Àti wípé ṣe rí ìyàwó àtẹ̀wò yẹn, wọn ò nífẹ̀ẹ́ mi.
Possible kí mi gan nífẹ̀ẹ́ èèyàn tí ò nífẹ̀ẹ́ mi, wọn ò nífẹ̀ẹ́ mi, mi ò dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Ah, èmi ò ní kọ́ máa fi tó bá fẹ́ sùn kò sùn, mi ò jí wọn lówó.
Ìwọ gan ló kó kan lálẹ́.
Ẹ mo mọ, mi ò bá yín jiyàn, bó ṣe ṣẹlẹ̀ gbogbo ni mo fẹ́ ṣàlàyé fún yín. Bí mo bá lọ sí hospital lẹ́nu, ẹ ṣáà mọ̀ pé ní kílíníkì wa, mo rí débẹ̀, ìgbà tó kọ̀ mí ni dókítà bá wò mí, ló bá yẹ̀ mí wò dáadáa, ló bá sọ pé, "Ah, madam," mo ní ẹ ọkọ yín kọ́ mo lọ́wọ́ àlè, "Ah, ọkọ yín ò súnmọ́ yín dáadáa o." Mo náà ń ṣe é, wọ́n ní kí n tẹra mọ́ pé kò tí ì tó, nítorí ìgbà tó yẹ pé ọjọ́ tí bá máa bímọ pé kó lè wà wọ́ọ́rọ́wọ́. Wọ́n ní mo ṣe wò pé ká bẹ̀rẹ̀ ẹ̀ báyìí.
Ìlẹ́kùn ọrọ̀ ajé o.
Ẹ káàbọ̀, èwo ni ká mú wá o?
Oníràwọ̀ ọkọ̀ tí ń tò gbogbo.
Èwo ni ká mú wá?
Èyí tí mo mú kù lánàá ni kò mú wá.
Ṣé alẹ́ ni àbọ̀pá ẹ̀yìn àfàtọ̀?
Gbogbo ẹ̀ náà ni kò gbé wá, tó bá ti gbé wá tó gbé yòókù rẹ̀ fún yẹn lé.
Ẹ wo ìyá sápátá, ẹ dákun ẹ jọ̀ọ́.
Wo ìwọ ọmọ ẹ̀ má sọ ọmọ mi ló kọ bú o. Ọmọ mi ṣe sápátá ìdílé ló kọ rẹ o.
Ìyá pátá tó bá tutù àṣà náà ni.
Ẹ má wulẹ̀ sà, ẹ kó lérí. Bẹ́ẹ̀ bá sì kó lérí ẹ máa rún jẹ.
Kí lẹ fẹ́ ká ṣe fún yín?
Mo ní n ò bọ́ sáwẹ́wà. Ọmọ mi ni mo wá bọ̀ fún. Níbi ẹ bá mọ ọmọ mi sí bá mú jáde.
Ta ni?
Délé.
Délé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Délé kí wá?
Irọ́, Délé gíwá kọ́, Délé Àlùfọ̀nso.
Èmi ò mọ Délé Àlùfọ́nsọ̀.
Wò mí, má bá sọ̀rọ̀ rádaràda o. Kò dá mi náà wò. Ibo lọ fọmọ mi pa mẹ́tọ́rí ẹ ti nínú ilé ìlú ọ́fíìsì.
Ìyá n ò rí sápátẹ̀ láti bí ọjọ́ mélòó. Èmi rò pé ẹ̀yin lẹ lédélé pé kó mọ̀ dé àyín mọ́ ni. Àbí tẹ ń bá ráwọn ọ̀rẹ́ rẹ̀ ó kébèrè lọ́wọ́ wọn pé ẹ dákun o, ibo ni sápátá ẹ gbà lọ láti bí ẹnu ọjọ́ mélòó kàbórè ìlú òyìnbó ni àbí kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Wo ìtọ́ fọ náà ni wọ́n yìí dà yọ lórí. So ti gbọ́, wọ́n ti sọ fún mi, wọ́n lọ́ọ́ mọ́ kó gbogbo wọn pamọ́ nínú ilé ni.
Lémi?
Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni. Níbi ọba fọmọ mi sí kò lè mú jáde.
Ẹ wo màmá mi, ò ń ò rọ́mọ yín.
Ọ̀dà.
N ò rọ́mọ yín.
Àṣé ẹni tó sọ̀rọ̀ fún mi pé kí n má wá ìlọ́wọ́ lásán, wọ́n ní kí n mọ́ ń sẹ́ kú, kí n mọ́ ń sẹ́ ẹ̀jà, wọ́n ní gbogbo ẹ̀ ní kí n kó lọ́wọ́ wá bọ̀. Wò mí o, dá mi lóhùn o, gbogbo ibi tó bá fọmọ mi sí kò mú jáde o, tó o bá sì wà gbà. Ẹ̀yin ìjọba ẹ gbà mí o.
Màmá.
Sọ̀rọ̀ mọ́.
Màmá. Màmá. Ẹ wo ẹkọ kàtìkàtì kò ń bí.
Lábísí, ẹ kí ló ń yà ẹ́ lẹ́nu? Ṣé orúkọ ẹ kọ́ nìyẹn ni? Wo, jẹ́ kí n sọ fún ẹ, ọjọ́ ti rọ o, àṣírí aláṣọ ẹ̀gẹ́ ti tú. Gbogbo iṣẹ́ tó rán sí Ọ̀túnba pé kó jẹ́ fún mi, gbogbo ẹ̀ ló jẹ́. Èmi náà dẹ̀ ti wá gbọ́. Sórí, mo mọ̀ wípé olórí burúkú ni ẹ́ tí kò lè ṣe ọ̀rẹ́ olóríire. Nítorí pé orí mi dàrí ibo bíi ti gbà kan mọ́, tí akẹ́yìndé mi ti wá padà gbẹ̀gbọ́n mọ́ ẹ lọ́wọ́, orí ẹ̀ bá ìnira dé. Wo, nínú ilé yìí, èmi àti ẹ ti jọ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Nífẹ̀ẹ́ mi, ṣé o ti yẹ wá gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa yìí?
Láàrin wa àti ta ni? Sórí, àtẹ̀tò fọwọ́fọlọ́, àtẹ̀tò gbódó mi, àwọn méjì tí ránṣẹ́ sí nira. Tó nínú ilé yìí, àjọ gbódó mi àti ẹ, ẹni tó bá lè stand there, òun ló máa fi inú ilé ilẹ̀. Wá gbà! Tó bá wù ẹ́ kó jókòó, tó bá wù ẹ́ kí mi náà jókòó, ẹnìkan ṣàmà kó nu ilé ìfẹ́ yẹn ara wọn ni. Olùṣèré ìburúkú.
Everybody wants it, everybody wants it, everybody wants owó, oh, oh, everybody wants it, everybody wants it, everybody wants owó. Eh, eh, Bàbá lókè, bàbá lókè, wọ́n fún wa lówó, oh, oh, bàbá lókè, bàbá lókè, wọ́n fún wa lówó. Owó.
Àbílẹ̀ ẹlẹ́gbàdé ẹ̀gbá bá o, ẹ̀gbá bá o, kó gbẹ kó gbẹ.
Èmi ò mọ gbogbo yẹn ṣá. Ọmọ burúkú. Ó tó jọ mẹ́ta. Bó níbo lẹ lọ látijọ́ ìnà?
Ah, a ní ká change environment ni, ajápa ni, ká wọlé sí gbòòrò ni, ká mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àìrọ̀ ọ̀dà bẹ́ẹ̀ ṣe ìfẹ́ ọlọ́wọ́ níjó jápa o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Má sọ̀rọ̀ statement ẹ̀ mọ́ kó dáa. Ah, jápa kẹ̀, ó máa mẹ́kẹ́ ẹni everybody máa mú ẹ̀ kó sọ̀rọ̀. Àwọn afọ́ngbò mo dọ́dọ̀ Isiaka. Isiaka ọ̀rẹ́ wa ni wọ́n bá débẹ̀, wọ́n bá ní wọ́n ń béèrè ẹ̀ ò pé màmá lábúlé, everybody wọ́n ń wá ẹ káàkiri, wọ́n ń wá yín, kí ló dé?
Ẹ wò, ẹ má dá màmá lóhùn, wàhálà wọn pọ̀ ni. Ìgbà tó fẹ́ kí n kọrin, wọ́n ṣe ní pé kí n fún ọ́lẹ̀ láyé ara wọn, kémi náà bọ́ sí ìgboro kí wọ́n bó ṣe ń ṣẹlẹ̀. Tí wọ́n máa padà dé, level mi àti change.
Ẹ mo rí bẹ́ẹ̀, ẹ ṣéǹjì torí bẹ́ẹ̀ ṣe ń bọ̀, mo rí pé ẹ ṣe lè ṣe rápì yín yẹn bọ̀, ẹ rápà olófò làwọn ọmọ yìí wọ́n rámpà bọ̀, ó ga o. So báwa ni gbogbo everything.
Àwọn kìíní kò pàṣìṣì kọ.
Everybody wà.
Bàdí òṣà ńkọ́?
Àbàdí ọmọ mi ó wà, òun náà wà.
Bàbá gbèdéko.
Ó wà.
Kúkú sáré ńkọ́?
Gbogbo wọn ló wà.
Olú ọmọ ńkọ́?
Olú ọmọ ìyẹn wà lamẹ́ríkà báyìí.
Ẹ lékè pìtàn bàbá, mo ti miss àwọn èèyàn jù.
Ẹ tó bá rajà yẹn tó fẹ́ tí ó di.
Ìsíkẹ̀lẹ̀ ọba ńkọ́?
Ó wà kígbíkígbí ni ọmọ ẹ̀.
Ee déńdé, mo miss àwọn èèyàn jù. Sínú ọ̀kọ́lọ́mọ ńkọ́?
Owó kan mo rí i lálẹ́ àná, ó sì fún mi ṣéǹjì kan tí mo sì ná dì sí.
Ṣẹ̀rí má jẹ́ ó bàjẹ́ ńkọ́?
Àyè tí ó ti padà sílé, ó lọ Ẹ̀gbá.
Ẹ̀gbá ló wà.
Ẹ ó ti wà ní báyìí. Ẹ wá fọ́ǹbù ládùúgbò gbogbo èèyàn tó wà lábá àtẹ béèrè yẹn kó má lè rántí bàbá Piman.
Ah, mi ìdẹ wá gbàgbé wọn o. Ikú gbàgbé, àrùn gbàgbé wọn ni.
Ah, bàbá sọ̀rọ̀ ẹ̀ kó dá ẹ ikú gbàgbé kẹ, ikú yẹn gan ló ti pa bàbá Piman bá.
Irọ́ ni o.
Bàbá ti sọ́dà.
Irọ́ ni o, kí lẹ wí?
Bàbá ti lọ.
Bàbá bí ẹrù Pima.
Mi ṣeré. Ìṣeré wọ́n fi mí lọ́ọ́ máa kí ni èsì bàbá yìí lẹ.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́.
Thank you. Thank you.
Ọkọ tí Isiaka àwọn bá
Sapata, I appreciate the support you give me. I appreciate it all. Thank you very much. Thank you. Under any circumstance, I want you to try your best. Kí o rí pé o fi iṣẹ́ orin tó yàn láàyò ṣeré. Má fi ṣeré o. That is, if you not only choose to be rich, but to be fulfilled. Láti jẹ́ ènìyàn nídìí iṣẹ́ orin. Akẹgbẹ́kẹgbẹ́ o. Thank you. Sapata, do you know the richest place in the world?
Yes, sir. Qatar, based on their GDP.
Yes, smart guy, smart guy. But you got it wrong. Cemetery is the richest place in the world.
Cemetery? How come, sir?
That is where several unfulfilled destinies are laid. Kí o rí pé ẹ ò sa gbogbo ipá ẹ̀ láti má join the league of we unfulfilled in life. It is a bad experience, very bad experience. Láti jẹ́ ènìyàn nídìí iṣẹ́ orin ti fi ọmọlúwàbí ṣe yóò sì dára fún ọ.
Sir.
Good luck.
Thank you, sir.
Good luck.
I appreciate my goodness of you, sir.
Ẹkú tá a sùn kọ́ ni ọmọ káàkó tó wà lẹ́yìn, bàbá ti kú, bàbá ti kú. Ìjọba kú, bàbá ti dàgbà, àgbàlagbà ni wọ́n wọ́n ṣògùn ọ̀fọ̀, ó ti yẹ. Á ká wa sunkún mọ́ o. Ẹ o ti gbọ́, báwa náà ṣe máa dàgbà ká máa dògbó ní kó jẹ́ ká máa wò báyìí o.
Jigan, Jigan, nǹkan tó bá gbà la máa fún. Ní dandan, ní túláàsì, a ní láti là, a ní láti là lùyọ. Iṣẹ́ orin tá a yàn láàyò yìí, a ní láti là.
Orin gan, orin yẹn gangan ni kí ẹ bá wa ṣiṣẹ́ ní nǹkan tá a ṣe wà ní.
Wọ́n ti kọ́ lọ́tí, wọ́n ti mọ̀ ọ́. Kúrì ẹ kò lè dùn ní.
Èmi ṣe tẹ́ mo fẹ́ ràn yín lọ́wọ́, mo sì ti múra.
Ẹ bàbá mi sọ pé ìmúra blessing lójú èlù kókò blessing èèyàn yín ni ẹ jọ torí kí lè ṣe fún ẹ jọ.
Ọ̀dà ẹ lọ wọ ewúrẹ́ méje. Ewúrẹ́ méjèèjì tẹ́ wá yìí, ẹ gbúdọ̀ fowó yín ra o. Ṣé ń gbọ́ mi? N ò sì gbúdọ̀ rà fún yín. Àbẹ́ gbọ́? Tẹ́ ẹ bá ti wá mú ewúrẹ́ méjèèjì wa, á pa ọkàn rẹ̀ láàyò ká fi ṣàṣejẹ fún un.
Ẹ ṣe tewúrẹ́ ẹ fi yẹn dá mi bàbá máa ṣe. Má wọrí bàbá, ẹ fi yẹn dá mi, ó ti di ṣíṣe.
Wọ́n ní gàbá. Wọ́n ní wọ́n yàn mára fún wa.
Ó ti yé mi. Ibi tẹ̀sọ́dé ó yé mi. Ibi tẹ̀sọ́dé ó yé mi. Ẹ fi dá mi. Ó ti di ṣíṣe. Ó ti di.
Àǹtí mi, ìrírí làgbà lóòótọ́. Ṣé ní gbogbo nǹkan tẹ́ sọ fún mi pé ó máa ṣẹlẹ̀ nínú ilé wa? Ó ti ń ṣẹlẹ̀. Ṣé ní lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń bá yín sọ sí inú ilé wa ń gbóná. Ìyáálé mi ò fi mí lọ́kàn balẹ̀. Ṣé rí tí n bá gbé gbá mi ò mọ̀ gbé, bí mo gbá wo mi ò gbé dáadáa. Ó sì wá jẹ́ kí inú ilé wa mú sún mi débi pé wàhálà yìí ti pọ̀ jù.
Kò yẹ kó sì sí ẹ. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ kí wọ́n ṣe máa rí nìyẹn. Wọ́n ti kí ẹ káàbọ̀ tán nìyẹn. Ìwọ ni kò níwọ̀n díẹ̀ kó san kó le. Bí bẹ́ẹ̀ kọ́, ìta ló máa bá èrò ẹ.
Ẹ́ níbo? Láéláé kò jọ, ẹlẹ́dàá mi kọ̀, aya mi kò jẹ́ gbarú ẹ̀, ẹrù ta ni níbo? Ah, irọ́ irọ́ irọ́, ẹ má gbé yẹn wá, kò possible, kò tó bẹ́ẹ̀, wọ́n ò tó bẹ́ẹ̀. Ẹrù tèmi ń ta ẹjọ́ tó lọ, tó bá dẹ̀rù mi síta, mo ní kí n lọ, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Àyẹn yẹn ò lè possible. Ah, kò lè wọ́pọ̀ inú ilé yẹn o, àpótí ni mo gbé wá, mo ti máa rí èsì bẹ́ẹ̀ nílò bí kankan tó bá gbàgbà ni màá jọ fúnra wa.
Wà o, ìjà kan ló kàn lọ́rọ̀ ẹ̀ báyìí o. Kí wọn náà wo ipò tó wà yìí, kó wo ipò inú ìlú wa. Ó ti yàtọ̀ sígbà kan o.
Àǹtí mi, ẹ gbàgbé, ẹ gbàgbé, inú ni mo lóyún sí, mi ò lóyún sọ́wọ́. Ṣé rí tó bá gbé wá lẹ́lẹ́jọ́ àfẹnugbára wa, ó lè jẹ́ ti ìdájọ́ ọwọ́ ni a máa jà á ní bó bá ṣe gbé báyìí máa ṣe fún wọn padà. Ẹ̀kọ́ fẹ́ lé mi síta níbo? Kò jọ o. Èmi tẹ̀ tí wá gbà báyìí, mo ti gbà gbogbo báyìí, ogun làwa jà, ẹ̀dá mi ẹ̀dẹ̀ fún mi jà, máa jàjà yìí.
Ìṣe wa ni kò jẹ́ kó pọ̀ jù ní gbogbo nǹkan tó bá ti ń ṣe báyìí o. Torí pánsá tí kò fura ó já sí mọ́, àjà tí kò fura ó jí o, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Tẹ̀rù tèmi síta níbo? Wọn ò bí fọ́fadà wọn rè. Ẹ wo.
Tó bá gbẹ́sẹ̀ kan bẹ̀rẹ̀ ló dá ara rẹ̀. Ẹran màmá ni o.
Ẹran mọ́mì ẹ̀ ni. Ó sápò lé ní ẹran mọ́mì ẹ̀ ni.
Lórí ọmọ kan tó ṣe ọ wà mú alọ sọ́dọ̀ ìyá tó lẹ́ran tó ti gbọ́, óyá óyá báyìí óyá.
Ẹran mọ́mì ẹ̀ ni. Ẹran mọ́mì ẹ̀ ni.
Ṣé ọmọ rẹ̀ ló sá lọ?
Ẹran mọ́mì ẹ̀ ni.
Ọmọ rẹ̀ ló sá lọ. Ok, ẹ ti ṣe tipẹ́.
Ẹran bàbá ẹ jẹ́ kí n tẹ̀. Bàbá ẹ wo. Ẹran mọ́mì ẹran mọ́mì.
Ojú ẹni máa là á rí tó mo ti mọ̀ o. Mo gbàwẹ̀ gbàwẹ̀, mo gbàdúrà ọmọ mo mọ̀ o. Mo bẹ̀bẹ̀ mo lóṣo, mo tún sọ fún wọn mo mọ̀ o.
I don hustle tire, I don ṣiṣẹ́ kárakára. If you no believe me, make you ask Isiaka o. If you want to just know me, make you go find out for tarmac. Mo sá nílé, mo sá lóko, mo sá fẹ́ bí, mo sá fara, mo sá ní gbogbo ibi tó yẹ.
Jẹun ẹ. Tó jẹun.
Oúnjẹ wo?
Ele.
Ilé.
Yes.
Èmi ò lè jẹ́ o.
Lóde.
Èmi ò trust ìyá wa. Wọ́n lè ti sáṣẹ́ sórí oúnjẹ yìí báyìí. Bóyá lọ́jọ́ pé lọ́kù. Tí bá fẹ́ kí n jẹ oúnjẹ yìí, bóyá káwọn gbé tiwọn wá, kọ́ jẹ tèmi. Tàbí kẹ̀kọ́ mú gbogbo iṣẹ́ kan ti jẹ́ lórí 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 kí n mọ̀ pé kò sí nǹkan kan bí àjẹ́bẹ̀ yìí jẹ́. Jẹ́.
No, no, no.
Ẹ máa jẹ́.
Yes. Ní mò ń jẹ, máa wọ bẹ́ẹ̀ o. Kí ni? Ẹ ẹ báwo kò yé mi? Ọmọ tí mo. Ẹ bá ẹ kí ni ká ẹ ṣe báyìí? Ẹ kí wàá ní? Kí ká ṣe báyìí?
Nílẹ̀ jàtijàti ọ̀lẹ́ ọ̀lẹ́ àbíkó ikú ń lọ. Ilé ìbámu pàpà bá dálẹ̀ tó yóò máa ṣẹ́jú pẹ́lúpẹ́lú bí àtùpà tó fẹ́ paná. Ọgbọ́n àbọ̀sùn jẹ́ ń jẹ́ olófin látòní lọ. Awọ̀lúmọ̀tẹ́ wọ́n níwọ̀n ara rẹ̀ látijọ́ mo ti délé ayé, n ò rí ogun tó ní police station rí, n ò sì rẹ́jọ́ rí. Ìwọ máa kó ní tàbí ọmọ ọjọ́ mẹ́jọ yìí, ọ̀rẹ́ gbẹran, ọ̀rẹ́ jí ẹran gbé. Ìwọ lọ kó mi sí yọ̀ọ́yọ́ yìí. N kò sì jẹ́ pé olè ọ̀lẹ alápámọ́síṣẹ́ ni ọ́, àbí kẹ́ ikú ń dùn ọ́. Ń bọ̀ bá dalẹ̀ tí wọ́n máa wò bẹ́lúbẹ́lú bí àtùpà. Ní wá sọ fún ọ láti wákàtí ọwọ́ ẹ lọ, tó o bá rò pọ̀ ní bàbá kan gbẹ́jọ́ tí ó mọ̀ gbà ọ́ lẹ̀ ní gbogbo ọjọ́ kíjọ́ tó bá dẹ́rù yìí wò, à ó tán, ọ̀ ń lọ́nu bí ẹsẹ̀ yárò. Yóò bá dalẹ̀ dalẹ̀ tó yóò máa wò bí àsùpà àtùpà. Gbogbo ọjọ́ kíjọ́ tó o bá tún dẹ́rù eléyìí wò, tó o lò pé ọ ní bàbá kan nígbẹ́jọ́ tí ẹ bá mú ọ. Ó lè gbẹ̀ràn, ó sọ mí lóko, yóò bà lójú jẹ́. Ọlọ́run kó jẹ́ gbogbo àbíyamọ jèrè ọmọ yóò ṣe dalẹ̀ tí ó mọ̀ wò ọmọ játijàti ayérádà ìdí ajá.
Ẹ̀gbọ́n, èmi ni mo pè yín o. This leading question. Mo ní kí n bí yín, ṣé ó ti lọ sí eléwé ọmọ rí àbí àwọn alágbọ̀mọ yẹn rí?
Mi ò rò bẹ́ẹ̀ o.
Not at all. Àtìgbà tó ti lóyún báyìí, ọ̀dọ̀ yín nìkan la máa wá fún antenatal, a lọ any other place.
Because kò normal at all. Situation ẹ̀ yìí kò normal. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti tó bí ọjọ́ 3 kan tó ti wà lọ́dọ̀ wa. All my thinking was bá ṣe observe ẹ̀ lánàá yẹn, this morning bá ṣe dé yìí, a máa ṣe CS fún and everything will be okay. But ìgbà tí mo dé, ẹ̀gbọ́n, kò situation ẹ̀ yìí kò normal at all. Kò normal. Mo dẹ̀ sùn, mo lálàá. Ẹ dẹ̀ mọ̀ pé tí n bá lálàá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà mọ ẹ mọ repercussion ẹ̀. Ah, kò normal.
Kí wàá ní ká ṣe sí nígbà tí gbogbo ẹ̀dẹ̀ tí rí bó ṣe rí yìí?
Well, ẹ̀gbọ́n, ẹ fọkàn yín balẹ̀. So yẹn ẹ máa gbé gbèsè, máa wá nǹkan ṣe sí. So yẹn ẹ fọkàn yín balẹ̀.
Jọ o, gbogbo ohun tó bá lè ṣe ni tó ti yẹ. Má ro owó, gbogbo ohun tó bá gbà ní kò fún.
Ẹ fọkàn yín balẹ̀, ọ̀nà àgbà gbogbo.
Dákun torí Ọlọ́run.
Ẹ wò máa ó yẹ gbà kẹ́.
Mọ kẹyọ kan ló lè ṣe fún mi. Wò bá ń wá délé.
Màmá, màmá, irú ilé tẹ́ ẹ tún sọ yìí.
Nínú ẹ̀ mọ̀ pé ẹ̀ẹ̀kan kan là yọ sílẹ̀. Ẹ máa gbó ìkara yín ó yá. Ẹ mọ̀ pé tára yín bá sì ti yá, nígbà yín wá délé rí lọ́nàkọnà. Ẹ fọkànbalẹ̀, mi fi ń dá yín lójú bá wà délé kan.
Tí n bá ti rí délé, ara mi ò yá.
Èwo lẹ tún ń sọ yìí, ìyá wa? Ẹ̀yin ni àgbà náà lẹ sọ pé ìlera lọ́rọ̀. Ẹ̀yin jẹ́ kára yín ó yá sí i, ẹ jẹ́ kára yín ó yá. Tẹ́ ẹ bá ti gbàgbọ́ ìlúra, tára yín ò bá wá padà bọ̀ sípò gidi. Lẹ́yìn ọjọ́ 2 á sì lọ rí dókítà yín.
Tí n bá ti rí délé, ara mi ò yá. Sábà ń wá délé.
Màmá, àfi délé yìí ṣá, á rí délé yìí. Ibo wà lọmọdélé ọ̀gán lọ látọjọ́ yìí? Ibo sì ló gbà lọ? Àti wá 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 àárí. Tí kò tiẹ̀ àárò tiẹ̀ sọ rárá pé ara mọ̀ náà ń yá ni.
Téèyàn bá torí igi bọ̀dì, ló yẹ kó súná fún yàn ìyá ni.
Ibo làwọn ti délé wa gbà lọ báyìí wọ́n lọ?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, lè dáná, lè dáná lójú ẹ wà. Dókítà, dókítà, kí ló tún kù báyìí? Kí ló kù báyìí?
Ẹ ṣàfà.
Naam.
Ẹni tí mo bá yín sọ̀rọ̀ yẹn.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run fún yín lálàáfíà. Àwọn dókítà ti sọ̀rọ̀ yín fún wa, èmi àtàwọn ọmọ kéwú a ṣe àdúrà lórí yín mọ́jú ni. Ọlọ́run gbọ́ àdúrà náà. Ọlọ́run wọlá àfáà mi Abdulhamid nílùú Ayétòrò, Ọlọ́run gbọ́ àdúrà yín. Ọlọ́run wọlá gbogbo àwọn àfáà tí ń bẹ lórí àgbáyé, Ọlọ́run gbọ́ àdúrà yín. Ọlọ́run wọlá Shehu Jamiu Bilala Alihadama Alihilari, Ọlọ́run wọlá Ọlọ́run gbọ́ àdúrà yín. Wọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ bá ti mú kíní, insha Allah bi qudratillahi ta'ala, ìṣẹ́jú 5 ní pé agbóhùn ya gbóhùn ọmọ, insha Allah. Madam, pẹ̀lẹ́, rọra gbé wọn. Ẹ̀gbọ́n tẹ̀sán, madam. Ìyá wa.
Má bí o, má bí o, má bí o.
Wọ́n lè rí
Ẹ ṣe àfà.
Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, ah, wàá sọ̀ láyọ̀.
Ìyá wa, báwo ni ṣe ń ṣe yín báyìí?
Lọ́sọ̀ bákan náà.
Bákan náà ni. Ìyá wa, nǹkan kọ̀ọ̀kan kan bẹ tẹ́ ẹ ṣe, ó ṣókùnkùn sí gbogbo àwa tá à ń bẹ ń bí, àmọ́ kedere níwájú ẹ̀yin àti Ọlọ́run ọba aláwù. Ìbádà kẹ́ jẹ́wọ́ kẹ́ lè rí tú sílẹ̀ látara Ọlọ́run. Ọlọ́run sọ nínú Al-Qur'ani, ó ní àtiwùláhà àtiwù rọ̀túlù, ó ní gbogbo nǹkan tóun ti ṣàlẹ́ṣà, tóun ti kọ̀ fún ọmọ ẹ̀ dáadáa mọ̀. Tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó kọ̀ pé kẹ́ni bọ̀dì má ṣe, pé ẹ̀dá kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣe, ẹni tó bá wá ṣe irú eléyìí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kò túbá. Ìyá wa, ìbádàkẹ́ jẹ́wọ́, torí dókítà tó introduce yín sí mi, gbogbo àwọn patients tó bá ti wá bí tó bá ní sọ̀rọ̀ bákan méjì báyìí, èmi ni wọ́n máa ń recommend fún wọn. Ọlọ́run sì ń gbàdúrà báwọn àfáà mi, àdúrà ń jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́ kẹ́ ẹ lè rí ìtúsílẹ̀ torí Ọlọ́run àti ànábì Muhammad.
Afa, mi ṣe kọ̀kọ́, mi ṣe kọ̀kọ́ pamọ́, mi ṣe lóyún ni mo lóyún, kábí mo ló wà di wàhálà, ẹ ṣáájú.
Ìyá wa, ìbádà kẹ́ jẹ́wọ́ o, kẹ́ wọlá ọmọ tí ń bẹ́ẹ̀ nù yín, kẹ́ ẹ wọlá orí kọ̀ọ̀kan tí ń bẹ́ẹ̀ bíbà. Ẹ jọ̀ọ́, ẹ wo condition tẹ́ wà yìí kò dáa rárá. Ẹ jẹ́wọ́ o, bẹ́ẹ̀ báyìí lè jẹ́wọ́, kò dáa kí nǹkan tó dáa máa tẹnu àfáà jáde ni. Ní tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ o. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Jọ jẹ́wọ́, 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 wọ́n ní kò jẹ́wọ́, jẹ́wọ́, ìwọ náà.
Jẹ́wọ́, ṣàánú mi, ṣàánú mi. Àfà, ẹ ṣàánú mi, àǹtí mi. Ẹ má jẹ́ bímọ kú. Ẹ má jẹ́ bọ́mọ kú, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ dáríjì mi. Ọ̀gá, ẹ dáríjì.
Ó ṣe mí.
Ah, mo ṣe yín. Mo ṣe yín. Ṣé róyún inú mi yìí? Àwọn dádì kan ló fún mi lóyún. Ọ̀ságé. Ọ̀ságé ló fún mi lóyún. Mo dárò, mo ti bọ́ tèmi jẹ́. Ọ̀ságé, mo dárò, mo dárò, mo dárò, mo ti bọ́ tèmi jẹ́.
Ọ̀ságé gate man mi.
Ó sì fún mi lóyún yẹn kó tó di pé madam wá fọ̀rọ̀ yìí lọ. Mo kàn ní kí n dàbí ọgbọ́n kí n kẹ́ sọ́gà lọ́rùn ni. Ẹ ṣàánú mi.
Ìyá wa ẹni sùúrù. Iná ìlú àgbà fúru rẹ̀ yìí lọ́wọ́ ọba. Ọlọ́wọ́n ọba ní wọ́n forí jì ẹ̀dá. Níwọ̀n bá àgbàtẹ́ tú báyìí, Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ yín jì.
Wọ́n béèrè madam lọ, madam tó ṣí. Oyún tẹ fúnra yín, àṣírí ti tú o.
Oyún. Ó sẹ́ni bọ́ọ̀dù ni mo fún un lóyún.
Ok. Àṣọ lórí burúkú ni ẹ́. Mi ìwà wíwèrè ni mo gbé sílẹ̀. Wo ètò kéré àti ètò tóbi inú rẹ̀ lọ́kọ̀ kó lọ kó dẹ̀ disappear.
Ẹgbẹ́ gbọ́jọ́ fi mí sílẹ̀ jàre.
Tí wọ́n wọlé, tí wọ́n jáde.
Àfi bàtà wọ̀nyí.
Ṣé ẹ ti ń lọ síbi iṣẹ́ nìyẹn?
Yeah.
Ṣé kí n set table?
You really pa mí.
Ṣé ṣe ń bínú sí mi ni? Because lánàá náà tí mo ní pé kí n set table kẹ́ jẹun, ẹni ẹ̀ jẹun. Àárọ̀ iná mo tuntun wá bí yín sí ẹlẹ́ẹ̀fọ́ oúnjẹ. Kí ló dé náà?
Mo bínú náà lóòótọ́. Because mo fi pé gbogbo rọ̀tìrọ̀tì tó ṣẹlẹ̀ ìwọ ló fà mí sí. But nígbà tí mo tún rò jinlẹ̀, mo náà rí pé mo jẹ̀bi here and there. So bẹ́ẹ̀ tí yàn lè torí ní tó fẹ́, wọ́n máa bójú ẹ̀ mọ́lẹ̀ káàkiri bẹ́ẹ̀. Òbí mi nú, but ó ti ń yọ́nú mi náà. Bínú mọ́ rí. Mo ṣe tí mo kò lè máa bínú sí bẹ́ẹ̀.
Má bínú sí mi náà. Give me.
All right.
So kí wàá ní kí n.
Yeah, coffee.
Coffee? Okay, without sugar.
That's right.
The way you prefer it. I'm coming up.
Tani? Tani yẹ? Tani? Ah. Kí ló dé látàárọ̀? Ah. Ah. Wo táì mo ti pè é títí, kí ló ṣẹlẹ̀?
Mọ́tò yẹn kàn déédéé stop, mi ìbọn kan tó ṣe.
Táyé lè.
Ìgbà tí mọ́tò yẹn stop, mo pe Nurain títí títí. Then mo pe Báyọ̀, numbers wọn ò lọ, mi ò mọ̀ nǹkan tó dé. Mo dẹ̀ bọ́lẹ̀ pé kí n lọ wá mechanic.
Báwọn boys kan ṣe cross mi nìyẹn tó fẹ́ attack mi. Ẹ wò, ọpẹ́lọpẹ́ òun ló ṣàgbà mí sílẹ̀ tó bá mi halẹ̀ mú mi. Ó máa ó really was ah àyà mi ti já, wọ́n fẹ́ gba phones, wọ́n fẹ́ gba everything lọ́wọ́ mi, ọpẹ́lọpẹ́.
Pẹ̀lẹ́ o, kí lórúkọ tiẹ̀?
Dé lórúkọ mi sà.
Níbo ló ń gbé?
Ìgboro.
Ìgboro.
Bẹ́ẹ̀ ni sà.
Ókè, o mọ nǹkan, jẹ́ kí n gba nọ́mbà ẹ̀, ilẹ̀ ti ṣú, so that màá fẹ́ ṣe nǹkan kan fún ẹ, bẹ̀tẹ̀ kì í ṣe lálẹ́.
Mo tiẹ̀ ti gba nọ́mbà yẹn lọ́wọ́ ẹ̀.
Ok, that's alright. Wáyé tẹ̀ máa lọ ń tiẹ̀. Ilẹ̀ ti ṣú, àá pè ẹ́, má worry.
Alright.
Ó ṣe délé.
Mo láti ṣe wá nǹkan ṣe fún
Ẹ fọkàn balẹ̀ o. Next time ẹ halẹ̀ mọ́ wọn. Kẹ́ ẹ ranjú mọ́ wọn. Ọ̀ lè nà.
ẹ.
Ó ṣe gan.
Ok o.
Ọpẹ́lọpẹ́ ẹ̀ o. Mo lè ti dé, ó kàn change voice ẹ̀ ní ó kàn rà yín, èmi ṣe kí n kan èmi ọmọ ọ̀tá ẹ̀ mẹ́. Ṣé mi lè ṣe?
Mọ́tò yẹn wá kọ́.
Ó ṣì wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Ló gbé lọ́la.
Ẹ délé pẹ̀lẹ́.
Yes sir.
Well, bí èèyàn ṣe mọ́ra èèyàn jù bẹ́ẹ̀ náà lọ. Nítorí tó ṣe fún ìyàwó mi, mo dẹ̀ promise pé máa pè ẹ́, òun ló bí gbogbo eléyìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní fún nǹkan tó ṣe yẹn. And again, mo tún wò pé kí ni a lè ṣe fún ẹ, just to say thank you. Kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Yes sir. Gbogbo ìrànlọ́wọ́ tó bá wà níkàáwọ́ yín, ẹ ṣe fún mi. Iṣẹ́ ni mo fẹ́ sà. Kò sí iṣẹ́ tí mo lè ṣe yàtọ̀ sí olè jíjà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wò. Ok, ṣé o lè drive?
Mo ẹ̀ ṣe ń kọ́ driving yẹn, but reverse ẹ̀ ló lè fún mi sà.
O lè drive.
Ó dẹ̀ sọ pé kò síṣẹ́ tó lè ṣe.
Ẹ wá dáná, o lè drive. Wọ́n fẹ́ ṣe o. The only other thing tó dẹ̀ tó yọlẹ̀ ní gate man. Ṣé ìwọ lè ṣiṣẹ́ gate man?
Mo lè ṣe.
No, iṣẹ́ tí wàá wà focused gan ni o. Kì í ṣiṣẹ́ tó ń fọwọ́ yẹpẹrẹ mú o. Iṣẹ́ tí èèyàn máa lajú lẹ̀ ṣe ni o. You know, it has to do with security and all of that. O lè ṣe.
Ah, mo lè ṣe dáadáa. Mo lè ṣe.
Kí ló rò?
Why not?
Ok, pé àwọn tá tó lè ṣe náà ni pé kán fún ní orientation. A sọ fún àwọn security agency tó ń ṣiṣẹ́ lọ́fíìsì wa pé kán bá fún ẹ ní orientation bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, so that wàá lè jáfáfá sí, wàá mọ ohun tó yẹ kó máa ṣe. Ok?
Ok sir. Ẹ ṣé sir. Ẹ ṣé madam.
Kò tọ́pẹ́ ọ̀ọ̀. Délé, anything tó bá need, má hesitate láti béèrè ṣùgbọ́n.
Mo ti gbọ́ wọn.
Ilé ọ̀fẹ́, omi ọ̀fẹ́, iná ọ̀fẹ́, gbogbo ẹ̀ wà mẹ́. Ayọ̀ tó máa sọ salary fún ẹ.
Thank you sir.
Báwo ló lè bẹ̀rẹ̀?
Ah, tẹ bá ní ó yá ń sìn, mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni sir.
Ṣé kó bẹ̀rẹ̀ àbí ká ní ọ̀dọ̀ ìyá àgbà tó ń gbé ńkọ́, ṣó lè ṣé wà mẹ́nìkan wá ṣáà lè tàbí wà o?
Mísímọ́ mi rísíkà, má jẹ́ kí n wo Mọ̀níkà, Ṣàdíyà, Múlíkà, má jẹ́ kí n wo Rùkáyà, ó yá súnmọ́ mi kò yí mi ká. Ó ṣe.
Ma?
Tí ń pè látàárọ̀, kí ló ń ṣe tó gbọ̀n?
Ah, ẹ má bínú mà, mò ń kí àgbo ni.
Ní kí àgbo?
Bẹ́ẹ̀ ni mà.
Àgbo.
Bẹ́ẹ̀ ni.
Ṣó tún kí àgbo ni?
Ah, bẹ́ẹ̀ ni, àgbo jẹ̀dí ni. Kò sí bí èèyàn ṣe ní jẹ̀dí tó nílé ayé tí wọ́n gbé àgbo ìlú ra, jẹ̀dí ẹ̀ máa lọ ni o. Kí wọ́n wá tún lọ Yorùbá nídìí, kí wọ́n tún gbé àgbo ìlú ra, ó máa wọlé ni o. Kí wọ́n tún wá lọ kọlu ọmọbìnrin, ah, ó máa doyún ni màámi. Òun ni mo ṣe ń yára ń kí n gbé lura.
Àwàdà òde pa wá lulẹ̀, ó yọ̀dí, ó yọ̀. Mo wá lọ bá mi mú kiri kọ́tì dání jàre.
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ sáré kọ́ bá kìíní, mo ń bọ̀.
Ah, madam. Ẹ káàsán. Ah, ẹ kú ijọ́ mẹ́ta. Ọ̀túnba.
Bóò ni?
The
Torí madam, mo sọ pé torí madam lẹ ṣe wá o. Àti ò bá ṣe torí madam ẹ̀ tí ẹ lẹ́fẹ̀ẹ́ wá kí wa.
Ẹ̀yin gan ṣòro wá kí. Tábà wá kí yín sìn bí kẹ́ abẹ́rẹ́ oògùn intravenous ẹ máa fi ṣálẹ̀. Ṣé ẹ jọ brandy àbí wine?
Ọ̀túnba, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Funny thing ni pé nínú fíríjì mi gan bíi mo ti múra yín juice, wine, everything ló kún bẹ́ẹ̀. Ipe òkè anytime tẹ bá wá kí n ṣe yín lálejò. Ẹ ra sà, ẹ ra madam, ṣe é bínú? Ó ti pẹ́ tí mo ti rọ̀tún bá ní o.
At all. Èmi náà mọ̀.
Ẹ ra ma. Báwo dẹ̀ lè yín ẹ ṣe ní ó máa ń ṣe yín yẹn náà?
Ó máa ń rẹ̀ mí gan. I get tired easily these days. Like àwọn iṣẹ́ tí mo máa ń ṣe tẹ́lẹ̀, I can't do them any longer. Bá ti ṣe díẹ̀ bá ó ti máa rẹ̀ mí, máa weak gan. Then mo notice pé tí bá fẹ́ swallow ìtọ́ mi kò ní lọ, má ní kí n so mo máa store ẹ̀ sẹ́nu, má dẹ̀ máa tú. Then mi ò kí ń lè jẹun dáadáa bí ṣe máa ń jẹun. Gbogbo oúnjẹ tí mo like àti máa jẹ mi ò like. Àwọn tí mi ò like àti máa jẹ ló máa ń wù mí. And mo máa ń sick nrọ̀lẹ́ báyẹn kí mo ní máa jẹ bíi pé ara ń bí mo ní fever ṣe ó ṣáà máa ń, I don't know, like I'm just sick.
Ẹ pẹ̀lẹ́, bó ṣe yẹ kó rí gan-an náà nìyẹn, because after the test tí mo conduct, tí result ẹ̀ jáde, result ẹ̀ ni mo rí wípé Ọ̀túnba, ọmọléríà ló ń ṣe madam.
Malaria àbí malaria?
Malaria o.
Ọmọléríà ló ń ṣe madam.
Irú malaria wo ni?
Madam is 6 weeks gone.
Yeah. Ó máa ti lóyún. Bá lè ṣẹlẹ̀.
Èmi? I'm pregnant.
Sure.
Ah, what is it?
Congratulations.
Kí ló dé?
Ọ̀túnba.
Délé. Sórí délé àdàfọ̀ ẹ̀.
Àmín sà.
Ò ní ṣe tì.
Àmín sà.
Ọlá Ọlọ́run á máa tẹ̀lé ẹ kiri ni.
Àmín sà.
Lórí ní òrèkóòrè wàá máa bá olóore pàdé ni.
Àmín sà.
Gbogbo ìgbésí ayé à ní solution o.
Àmín sà.
Ò nílé ẹ bá o.
Àmín sà.
Owó ayé ò ní tẹ̀ ẹ́.
Àmín sà.
Èmi rò pé àwọn aláṣẹ lórí tẹ́lẹ̀ gbàtàgbà ẹ̀ ṣiṣẹ́ ni. Àṣewọ̀ ló bá ṣe wá lóore. Bọ́lá ṣe ń ṣiṣẹ́ nìyẹn o.
Daddy, kò yé mi.
Kò yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Lily.
Ma.
Àtàárọ̀ èmi ti ń rùn. Ó ní kí mo ti jẹ ṣúgà ó ti pọ̀ jù. I don't know. Àgbo tó sọ pé òun ṣe ń jọyìn àgbo jẹ̀díjẹ̀dí ẹjọ́ ṣùṣì ni.
Àwọn ṣùkú.
Ah, ó dà ipò máa fún mi o because even daddy gan, àwọn gan lọ sí toilet lọ bá mi gbé wájọ. Ó ṣe máa dẹ̀. Báwo ló ṣe ń lò?
Ẹ lè lò láàárọ̀ kẹ́ tó jẹun, ẹ tún lè lò lọ́sàn-án, ẹ tún lè lò lálẹ́, ṣe ṣe lásán kẹ́ tó sùn. Ẹ máa gbé eléyìí lọ, màá kì mí, màá ṣe mi.
Èmi ò kàn like nǹkan tó kọ ni, I can't stand it.
Ah no, kò fi bẹ́ẹ̀ kúrò, kò fi bẹ́ẹ̀ kúrò. Yes ma.
Ẹ máa gbé yẹn lọ. Yes ma. Ó ṣe jàre.
Orí bó ṣe rí 23 years, in fact 23.5 years, àyẹ̀bẹ̀kọ 23.5 years ni. Ṣé tí a rí ṣe ni wọ́n á gbàgbó kan wá rántí àgbo tó fún ìyá yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àgbo ló Fèmí náà mú o tẹ́lẹ̀ tó bá gbọ́ pa tumbler fún kitchen ni tí mo kí àgbo báyìí, ọwọ́ kan ni. Ṣé kìí kí wọ́n máa gbó yẹn?
Ah, máa mú dáadáa sà.
Máa mú tó bá dẹ̀ mú ṣọ́ra o. Wo tó fi ìyá yìí ṣe àgbo yẹn ni òun náà dúpẹ́ fún. Àdẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àtàṣe mẹ́rin mọ́ lápò ni o, oríṣiríṣi tí mo fẹ́ ṣe fún ẹ. Ẹ pé in fact granny ẹ̀ tó máa ń sọ yẹn, bóyá jọ̀kan a máa lọ wò wọ́n, ká lọ wo granny, ká kí granny náà jẹ́ inú àyà mi.
Fún ti àgbo yẹn, ó yẹ Ọlọ́run. Ọlọ́run sọ pé àsìkò ti tó ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run sọ pé àsìkò ti tó ni. But daddy, nǹkan kan wà lọ́kàn mi tí mo fẹ́ ṣe tí mo ò tí ì ṣe lájọjọ́ nítorí pé mi ì ní owó lọ́wọ́.
Kí ni?
Mo mọ orin kan gan sà. Bẹ́ẹ̀ ni, mo ń kọrin gan tí gbogbo àwọn aráalé wa gan mọ̀ pé mo mọ orin kan, ṣùgbọ́n kò sówó tí àwọn tó máa fi gbọ́ nígboro. Bẹ́ẹ̀ ni, owó tí máa fi ṣe tí gbogbo ayé máa fi gbọ́.
Wọ́n máa ń kọrin gan.
Ah, mo ń kọrin gan, mọ́mì gan mọ̀ pé mo mọ orin kọ.
Bóyá torí kí mi ò dẹ̀ kí n sábà sí nínú mi ṣe gbọ́ tó wọ́n ń kọrin nínú compound. Ok.
Ẹ yóò lè mo mọ ohun tí màá ṣe. Ṣe mo ló fẹ́ kọ́? Mo ti mọ ẹni tí mo máa ránṣẹ́. Ah, ok, fi ẹ́ lẹ̀ fún mi. Kò sí problem.
Ah, ẹ ṣe gan, inú mi wá dùn sá.
Kí ló tún kù? Ah, ok. Ah, ok. Wàá kọrin, má wọ̀rẹ́. Mo mọ ohun tí màá ṣe. Mo mọ ohun tí màá ṣe. Cool, calm.
Yes, sir.
Pẹ̀lẹ́. Now, ṣé o bínú pé mo gbé ẹ dìde o?
Not at all, sir. At all.
Yes, ọmọ mi Délé. Nítorí ọmọ mi ni, mo kàn like music, báyìí kó máa kọrin, ṣe gbogbo ẹ̀ máa nókè. Mr. Cole mímọ̀ tó jẹ́ music director, mo ṣe ránṣẹ́ sí ẹ. Délé lórúkọ tẹ. Now, àwọn Mr. Cole ni music director làwọn.
Délé, báwo ni?
Mo rò pẹ́ sá.
Sir, ṣe nígbà tẹ́ pè mí tí ẹ ṣàlàyé gbọ̀rọ̀ yẹn fún mi ló fi jẹ́ kí n decide láti pe one of the best producer in town kó náà wàá gbọ́rọ̀ orin tí ọmọ yín kọ, Dre Sound by name, àwọn dájú wa nìyẹn.
Ẹ lẹ sà. Yes sir. Yeah. Báwo ni? Ṣó ti ṣe bí abi demo àbí masters tẹ́lẹ̀?
Ẹ mo ní demo, ṣùgbọ́n mi ìrówó gbà ni. Nítorí pé mi ìrówó gbà, àwọn orin mi wọ́n ti jí. Gbogbo orin mi wọ́n ti jí tán. Èyí tí wọ́n á like jù, criminal ní gbogbo wa. Mo kàn ń gbó nígboro ni. Owó náà jẹ́ kí n gbà. Mo fẹ́ lọ kí fún producer ìbọn, àwọn ọ̀rẹ́ mi ní kí n filẹ̀, kí n filẹ̀ fọlọ́run, mo ṣe filẹ̀.
Really? Okay, ìyẹn ò ṣe problem. Bóyá kókó ṣe one or two freestyles fún wa, at least a máa lè fi mọ kind of music tó ṣe, àbí kí ló feel?
Yeah, that's true.
Ṣebí wo lámọ̀ kókó, ìfẹ́ ayé mi àmọ̀ kókó. Ṣebí wo lámọ̀ kókó, ìfẹ́ ayé mi.
Ẹ kàn tẹ̀kẹ́ bíbí kò mọ nǹkan kan. Bó ṣe máa mọ kòkó kiri nìyẹn o. Ẹ ṣáà máa bá mú lọ. Whatever tẹ bá lè tó bá lè dà lọ́dọ̀ yín.
Yeah, ó wà obvious. Ṣé ti ẹ rí àwọn kan wà tí wọ́n ti mọ anything. Tí ẹni tá bá gbé wọn dé studio, àwa la ṣe máa brush wọn, a máa train wọn. At the end of the day, ṣé irú orin wọn bẹ́ẹ̀ ló máa ń padà blow gan.
Yeah, that reminds me, bọ̀bọ̀ ta handle project ẹ̀ ń gbà yẹn, kí lórúkọ ẹ̀ náà?
Small Doctor.
Yeah, Small Doctor. Ìgbà tí bàbá yẹn dé studio ńgbà yẹn, àyìn ló ń pariwo, ló ń pariwo, but ìgbà tí a brush ẹ̀, ta handle project ẹ̀ dáadáa, the guy is everywhere now. So kò ń ṣe problem sir, kò ń ṣe problem.
So, ma.
Ṣebí wo lámọ̀ kókó.
Tẹ bá dé studio, kó lọ́ máa mú tó fẹ́ mú nínú má jẹ́ kó wà lára ẹ̀.
Wà lára mi ní
Kò tiẹ̀ sí problem. Àmọ́ kò kan studio wa.
Ṣáàyẹ fún mi ní schedule àti estimate. Má wọlé kọ́ owó. Mi á sọ fún yín, ẹ jẹ́ kó máa mọ kókó lọ.
Yeah, so beat yẹn ti dán báyìí. Nǹkan tó ní láti ṣe ń sìn ni pé, and mind you, o quantize gbogbo àwọn first lines tó gbé yẹn. O lap lórí beat yẹn, and music is not like that. Ṣe wọn sọ àbí kí lè feel?
Yeah, you get me.
So a máa play beat yẹn sìn, wàá tún gbé again. Ṣe you understand?
Bounce, bounce lórí beat.
Sápátá kò gbẹ ìtẹ́tí kò pósítà. Okay. Jókòjókò takoto kó takoto, mo ní o jókòjókò takoto, ah, kó takoto, ẹ jẹ́ kí n koto, ọmọ kí jẹ́ kí n koto, ẹ jẹ́ kí n koto, ọmọ kí jẹ́ kí n koto, ah, ijó di ijó kòfo, rọra máa jó máa lọ já sí kòtò, òkè jókòtò takoto, ẹ̀wọ̀n mọ yìí bó ṣe ń jó bí yòkòtò bákìdí jẹ́ sábì jos ni this time around mo ti serious. Ẹ bá ní wọn tó sọ ń sọ torí kẹ̀kẹ́ lójú wọn bọ́ ń sọ ṣàlẹ́ wá.
Ṣe calm down. O tí lap dáadáa, o ṣe ń àwọn because ṣe o ṣe sálọ.
Oh, flop 20. Oh, dúró sórí key gan, eh? You understand? You're doing good, but make sure pé àwọn lyrics ẹ̀ ó clear that you hit your point. You understand? You're getting it right, you understand? Just put more attitude, more attitude.
Okay. Attitude. Now let's go.
Sápátá tó gbẹ, sápátá tó gbẹ, sápátá tó gbẹ.
Kí ni gbogbo ilé ṣe ṣe? This is a studio. Oh, so is this person?
Ẹ má bínú sá, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi tí mo sọ fún yẹn, Jigan.
Oh, ni. Ah, oh.
How are you? So next time tó bá ti dé studio, wá calm down, ní máa pariwo.
Yeah.
A ò sọ fún mi pé nǹkan ti jiná. Mo kàn béèrè ládùúgbò lọ sọ pé ó ti wà studio. Ah! Ọlọ́run ṣé o! Ah! Mo bá ẹ yọ! Ah!
Jigan.
Bàbá.
You're welcome. You're welcome.
Fine, sir.
Iṣẹ́ la wá ṣe mí báyìí, la wá ṣe.
Okay, sir.
Yeah, let's
Okay, now let's do it.
Sápátá ẹ̀ kó gbẹ. Sápátá ẹ̀ kó gbẹ. Sápátá ẹ̀ kó gbẹ. Ìtẹ̀tí kò bóòdà. Okay. Oya jokoto kota koto. Kota koto. Mo ní o jokoto kota koto. Ah, kota koto. Ẹ jẹ́ kí n koto. Ọmọge jẹ́ kí n koto. Ẹ jẹ́ kí n koto. Ọmọge jẹ́ kí n koto. Wà ijó ni ijó kòfó. Rárá máa jó máa lọ já sí kòtò. Ah, jokoto takoto. Ẹ wo bó yí bó ṣe ń jẹ́ bí yóò kòtò. Ẹ bá kiri dé sàbí jóòsì. This time around mo ti sọ̀rọ̀. Ẹ bá mi wọ́n mọ tó sọ̀rọ̀ tó ní kébé tó ní kótó. Ok, ṣàlẹ́wà, ok, káwọ́.
Now ẹ ti pass now. Nǹkan tó kù báyìí ṣe pé ká record and ká mix, ká master ẹ̀.
Sàpàtà.
Kó gbẹ, kó gbẹ.
Ẹni sùúrù ẹni. Jigan, nice one. Mo like backup tó ń ṣe fún yẹn, you understand? Etiko, stay on the beat, you understand? You're doing good, but put more attitude. Fi jó sílẹ̀ for now. Concentrate lórí voice. After this rehearsal, this last rehearsal, you guys are voicing, okay? And this one more time.
Okay, all right. Sàpàtà. Ok, ìtẹ̀tí kò pọ́ọ̀sà. Kókòtò kóta koto. Kóta koto. Mo ní ojú koto kóta koto. Ah, kóta koto. Ẹ jẹ́ kí n koto. Ọmọge jẹ́ kí n koto. Ẹ jẹ́ kí n koto. Ọmọge jẹ́ kí n koto. Ah, ijó ni ijó koto. Rárá máa jó máa lọ sí koto. Jokoto kóta koto. Kóta koto. Mo ní ojú koto kóta koto. Kóta koto.
Kí ló ń dára ẹ láàmú fún báyìí? Wàhálà tó ń fún ẹ ṣe ti pọ̀ jù náà. Ẹ mo lè ṣe lè, mo lè ṣe tọ̀hún, mo lè gbégbá, mo lè fọ́, mo lè ara ló ń fàbọ̀ sí i. Ṣé o ti gba gbogbo nǹkan tí àwọn dókítà sọ, gbogbo àwọn councillors, o ti gbàgbé tó sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ máa ṣe wàhálà? Ṣé àárọ̀ tiẹ̀ lé ayẹ̀ká bá di bó lè dogun kó dogun? Ẹlẹ́sẹ̀ méjì kan mọ̀ pé ogun ò ń ṣe àmàlà.
Màá ṣe, I can do it now.
O lè ṣe. Wo, tó bá ro tèmi, ro tọmọ inú ẹ o. In fact, mo ṣe ń feel right now, mo láti gbọmọ ọdún kan fún ẹ tó máa ràn ẹ́ lọ́wọ́ ni.
Ẹ ọmọ ọ̀dọ̀ àbí kí lẹ sọ ń sìn? Ha, Ọ̀túnba, ẹ̀yin lẹ tún sọrú eléyìí. Pẹ̀lú gbogbo nǹkan tí ọmọ ọ̀dọ̀ ta ní tẹ́lẹ̀ tó fojú wa rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé ni kò tún gbọ́dọ̀ bá wọn bọ́ba kò so mọ́ láéláé. Ẹ ọmọ ọ̀dọ̀ àbí kí lẹ pé yìí, n ò tiẹ̀ fẹ́ gbọ́. Ah, please.
Bí tí ṣe níwà náà ni lanilani wà, kò yẹ sórí ní tó ṣẹlẹ̀ sí wa, ó ti ṣẹlẹ̀, ká wá kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ ni. Do you understand? Hmm?
Okay, if you insist. Tẹ bá tiẹ̀ máa gbọ́mọ ọ̀dọ̀, mi ò fẹ́ tó kéré sí mi. Ẹni tó dàgbà, tó dẹ̀ mọ ìtọ́jú ẹni tó wà nínú ipò tí mo wà yìí, tó mọ̀ ọ́ ṣe, òní mo fẹ́.
Kò sí wàhálà, mo gbà bóyá kí ni ọwọ́ yẹn sọ́lẹ̀ lẹ́bẹ̀ẹ́ ẹ̀ á lọ sí màá pè délé kó wá parí tó wà lọ sí.
Ṣé máa ṣe breakfast?
Wá lọ, má wọrí.
Ẹ máa ṣe oúnjẹ mi.
Ìwà àtọmọ náà ẹ̀ ìdí mi lọ́ọ̀tì mi.
Okay, now tá ti record chorus àti verses yẹn, outro ló kù báyìí. So bó ṣe ń gbé backup yẹn, kó farabalẹ̀, má rush òun, ṣó get ẹ̀? You bó ṣe ń gbé lead yẹn, backup yẹn kó máa work accordingly. You understand? And let's go. Outro lélẹ̀ báyìí sí.
Ìtẹ̀sí kò bóòsà. Kúnlẹ̀ àfọlọ́ yà takoto. Nàìjíríà tí kò yà takoto. Bóyá kò wá kéde yà takoto. Ẹ̀ka sí mo yà takoto. Lẹ́yìn tí kakoto yà takoto. Oníṣẹ́ kúrú ó yà takoto. Ó yà àwọn kìlọ̀ yà takoto. Ó takoto kékeré ó yà takoto. Ó lè bí
Ṣé wọ́n lé takoto? Bàbá ẹ̀sìkò takoto. Òṣè àkàrà takoto.
By the time tí wọ́n fi mix it and master it, ó máa enjoy.
Nice one, nice one.
No, you guys really perform well. By the time I'm done with the mixing and mastering, ó máa dún dáadáa, jẹ́ pé ó máa ready fún promo.
Iṣẹ́ orin lórí rán mi. Oh, I'm gonna sing again.
My dear.
Yes, ma'am.
Báwo? Sápátá rẹ̀.
Kò gbẹ.
Sápátá rẹ̀.
Lọ́wọ́ yẹ.
Ṣe slogan yìí náà ni a máa bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ náà ni. Kò sí nǹkan tá a máa ṣe. Báwo wá nìkan tó lọ ṣe?
Ẹ mo ti voice, mo lè ti ṣe two track. Ó kù master and mystery nìkan ló kù.
Pẹ̀lẹ́ kúṣẹ́. Manager ńkọ́?
Ó wà ní studio pẹ̀lú producer, ó ń ṣiṣẹ́ lé lórí. Even gan, àwọn tó wà ní studio ó like orin yẹn gan. Mi believe ẹ pé ó lè like ẹ bẹ́ẹ̀.
Ẹ for real?
Ó like ẹ gan ni o.
Wọ́n ti like already. Wọ́n kò tí ì jáde, wọ́n ti like ẹ̀. Wọ́n ti ẹ̀ máa like ẹ̀ ni because ah òun try. Ah, ó yá, jẹ́ kí n gbọ́ ná.
Jókòtò kótà kòtò, kótà kòtò, mo ní ojókòtò kótà kòtò, kótà kòtò, jẹ́ kí n kòtò, ọmọge jẹ́ kí n kòtò, jẹ́ kí n kòtò, ọmọge jẹ́ kí n kòtò.
Kó ṣáà máa kòtò kẹ́ máa kó oríṣiríṣi náà ni.
Mọ́mí, ìjọ́kọ́ lè tẹ́ ń jó yìí. Haruna, ẹ wò, ẹ sì mú etí aṣọ yín méjèèjì dání ní dẹ́ àmọ́ ara báyìí. Ìjókòó lè lè yọrí kọ́ yìí.
Ẹ kò lè má rí bẹ́ẹ̀. Ṣé àwọn old school lẹ́yìn òun lẹ́yìn ṣe láìka Haruna Ìṣọ̀lá, àwọn new school lélẹ̀ kóta kò tó yẹn ní tiwọn.
Ẹ wò mọ́mí, mo ti ní wọ́n fi ẹjọ́ Délé sùn, tóun ló sì kọ́kọ́ wá fẹjọ́ mi sùn, tó ní bí bá ti ṣe oúnjẹ, oúnjẹ díẹ̀ mọ́ mọ́ fún un. Ẹ wò, oúnjẹ tí mo sè lánàá, Délé ọ̀jẹ́, bó tún ti sè mí láàárọ̀ ní ìsìn, ó tún lè má fẹnu kàn o.
Ìdílé, kí ló dé?
Mọ́mí, ẹ má dá wọn lò. Gbogbo táìmù mo fi ń ṣe rìhásà orin tí fẹ́ lọ kọ ni. Ìgbà tí mo dẹ̀ ti ṣe orin tó ń sìn, màá máa jẹun díẹ̀ díẹ̀ nínú.
Gbogbo tẹ bá ti ń ṣe rí àtẹ̀tẹ̀, ẹ má máa jẹ fast food. Fast food ni kò wà healthy tó ń jẹ ilé, so kò make sure pé òun jẹ oúnjẹ ilé. Ẹ yá fast food kò dé àjọjọ.
Ẹ jẹ́ kí n lọ wẹ̀ mọ́.
All right, Jack.
Baba connect me, Baba connect me, Baba oh, Baba connect.
Ọmọ ọ̀gá o.
Ayé la ṣe ká tó sọ̀rọ̀.
Kí ló dé? Ògógóró ló ń mu ni? Ọmọ bí ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó mọ̀.
Ó wọ spirit mi lójijì.
Ọ̀fà ni o, ọ̀fà ó fúnra ni.
Ìfà ni, ìfà ni, ìfà wá fàyàn lọ. Ìfà ni tí èèyàn bá ṣe rí nǹkan ló máa ṣe.
Olùsí ó ṣẹlẹ́yà ara ẹ̀ dáadáa.
Pé ìwà ibi máa ń pààrọ̀ ìwà yìí. Bí bá ti pa máa fẹ́ máa wọnú ògiri lọ ni.
Irọ́ ni o. Ebi ò pa mí.
Ẹ wá ní láì gbogbo ọ́fíìsì kí ló bá fún yẹn.
Má dáhùn jàre, má dáhùn. Ebi ò pa mí, ọ̀rẹ́ mi gbàgbọ́.
Ìpínlẹ̀ mi láìkẹ́ rí bó ṣe fẹ́ máa ké.
Ẹ kò lè bínú.
Ẹ̀yin sùúrù náà jẹ́ mọ́ pàdé bọ́kọ̀ bá tó ń rìn nísìn. Sapata ẹ̀.
Etí kò. Ọmọ. Gbogbo star.
Ẹ̀ ń jókòó kótó àkótó.
Ọmọ yẹn ti kótó.
Kótó.
Barman, ibi drive fún wa ní sápátá ẹ.
Etí kò pọ̀.
Etí kò pọ̀.
Talk to the
Kótà kótó, mo ní ojú kótó kótà kótó. Kótà kótó, ẹ ẹ jẹ́ kí n kótó. Ọmọge jẹ́ kí n kótó, ẹ ẹ jẹ́ kí n kótó. Ọmọge jẹ́ kí n kótó. Ìjó di ìjó.
Àṣà lásán ló wọ̀. Àṣà ni kò já. Ọmọ tó rè ń gbòòrò. Ó máa kọrin kú ni. Ó mọ orí kọfí. Ìjọ di ìjọ òfò. Ọ̀rọ̀ àjọ máa lọ já sí kòtò. Kòtò. Kòtò.
Hai wallahi. Hai. Uba. Kai. Èmi ń gbádùn orí ìfà. Kuta kutuwai. Kai da burwa. Kuta kutuwai da burwa. Hey. Au. Hey. Burwa. Hey. Kai, wannan yaro zai kashe ni. Hey, hey. Au.
Wetin be this one wey you dey dance?
Hey, wallahi, this music. Hey. Ina zuwa. How? Kai.
Ọ̀rẹ́ mi, jókòó jókòó. Ka san wannan?
Orí tó ń play mo ti wo orí mi, òun ló gbé mi débi.
Ka san wannan yariyo? Ka san shi? Eh, wannan ya ito ko je koto koto akoto. Eti ko posta. This ọmọ yìí a ti gbé gbogbo àgbáyé. Gbogbo orí rẹ̀ ló ń gbọ́ ní gbogbo àgbáyé. Zuwa.
Thank God. Na him dey rule now.
Hey! Lambar uba. Hey! Hey! Wannan yaro zai kashe ni fa. Hey! Hey! Wallahi kai!
Ẹ jèrè, ẹ ra,
Ó máa jọ ìwọ́n bọ̀.
Ẹ ṣeun, ẹ ra, ẹ sọ láyọ̀.
Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé máa.
Ó ti rẹ̀
Ẹ ṣé àkú, ẹ ṣé.
Oyún ṣe lágbára.
Abẹ́ mi.
Bàbá mi.
Ẹ lè sá.
Ẹ jèrè bàbá mi. Ẹ ṣeun o, ẹ ṣeun mi o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Nǹkan yóò ní bàjẹ́ o, n ó rí yín pẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìtọ́jú mi.
Àlàyé tó wá lè bàbá. Ẹ ṣeun.
Wọ́n lè béèrè mi.
Bẹ́ẹ̀ ni bàbá mi, Délé ni mo wá wá.
Délé wa kan náà.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ni. Mo ti á rí ti pẹ́, ẹ wò ó ti dá wàhálà sí i lágọ̀ọ́ ara. Ẹni ọ̀rẹ́ rẹ̀ wá ní yàyín lọ́wọ́ àná wá ní tó kó mú wá àyìn ńlá ìwà ò. Bàbá mi, ẹ ṣé o.
Yes. Ṣé ìwọ lọ̀rẹ́ ẹ̀?
Ládùúgbò níbi tá a ti ń kí àgbo, tá a ti máa ń mu oríṣiríṣi.
Oh, ọ̀dẹ́ ló ti rí àwọn rẹ́sípì yẹn, àwọn àgbo yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè mix the herbs fún.
Kò sí tá a lè kì. Ayayayayaya o, tẹ bá gbé mi ìlú ra báyìí, yóò gbọ̀n nǹkan dànù lára yín ni.
Lọ́lákẹ́.
Sá.
Wá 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 wá, bá mi kó drinks wá fáwọn àlejò yìí.
Ìyá yìí, ẹ tó wá mi débi, ẹ dàgbọ́ kí wọ́n fi rán mi sí tí mo fi jíṣẹ́ o. Ẹ wò, ẹ lè lé mi bí o, irọ́ lẹ pa, ẹ lè lé mi bí.
Ṣé nǹkan ọmọ sí ọ sórí ìrì ọ̀dàrú? Èmi ni wọ́n máa torí ìwọ wèrè kiri, èmi ò torí ẹ̀ wá, ọmọ tèmi mọ wá wá àyìn.
Lọ́lákẹ́, kí ló ń ṣe ẹ́ báyìí? Àwọn àlejò mi tó wá tí mo ní pé kókó fún ní kí ló ń pariwo fún? Níbo lẹ kí ló hápùn gan, báwo lẹ ṣe mọ́ra?
Bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí, àwọn náà lé mi di ẹrù mi o.
Ẹrù wo wèrè dì kalẹ̀? Ta ni ó di ẹrù rẹ? Òkú gbèsè òkú gbèlè sí. Sọ́ọ̀tù máa ń dẹ̀ fún ìwọ, orí rẹ ti dàrú. Ìwọ ǹjẹ́ wọ́n máa kọ́kọ́ rẹ ti
Màmá, àfìgbà tẹ́ fi bàbá Délé dájọ́ kú, àfìgbà tẹ́ fi dájọ́.
Fi kí ni dájọ́? Ṣé ń gbọ́ wèrè o? Ṣé ẹ̀rí kórè rẹ ti dàrú? Ìyàwó ọmọ mi ní kéré burúkú yìí nítorí ọ̀dá sí ọmọ mi la òkú gbẹ ni ọ. Kékeré bẹ́ẹ̀ lọ́mọ wà tó gbọ́ mọ́lẹ̀ tọ́ lọ. Kékeré burúkú ìbojú ẹ̀yìn ọgbọ̀n mọ́. Délé ọkọ mi, ò fi mí lẹ̀ fóònù sí àṣebáwọn ó ti pa ń tàn.
Ó sì wá sí báwọn, ó sì sí wọn dáa, ó sì fi mọ̀mọ́ lẹ̀, ó sì sá lọ. Mọ̀mọ́ ìdá mi láàmú pọ̀ ojoojúmọ́, bó o ní o bá àwọn ọmọ mi o bá àwọn adélé o. Àfìgbà tí mọ̀mọ́ bẹ̀rẹ̀ àárẹ̀, mọ̀mọ́ ẹ má ṣe báyìí, kò ságo tí n ò kì fún wọn tán, kò ṣiṣẹ́ mọ́ wọn láfi káwọn rí ọ lára àwọn tó lè yá wọn láfi ìyá wá bí o.
Ẹ̀dùn náà, báwo ni ẹ̀yin ṣe jẹ́ sóun?
Bàbá mi, bàbá rẹ̀ ni mo bí.
Ok, grandma ẹ̀.
Rárá o, kì í ṣe yìí o, èmi ni mo bí bàbá ẹ̀.
Ó náà ni.
Ó kọ́ tẹ́ ẹ pé ló ti yàtọ̀.
Ok, no problems. Òun wá ń kọ́.
Ẹ jèrè sẹ́ẹ̀rọ lórí burúkú yìí, òkú ìgbẹ́ yìí, olóbi ọmọ yìí, ọkọ mi, dídìrín olùsí tó bí ọ̀nà.
Àǹtí Rọ́lákẹ́.
Àǹtí náà ló pè é, àǹtí lọ́rọ̀ rẹ̀ ọjà sí lọ́dọ̀ rẹ̀.
Àkànbí, Délé, ibi ìyá rẹ̀ mi tí mo dẹ̀jẹ̀ sí ọ lójú rẹ̀, èmi ni.
Ẹ wo daddy, ẹ ṣe mọ nǹkan tó ṣe gbá wá sílé. Àní ká wá inform yìí ni pé Singles tí Délé tí Koko Star tó drop last week, òun ló ń top chart. So nídìí èyí, wọ́n ti pè wá fún shows lóríṣiríṣi, but Abuja láti máa bẹ̀rẹ̀. From there, a máa tour West African country, then after that, European tour.
Ní sápátá ẹ̀.
Bàbá mi, àsìkò wo ni ó ní àjọ máa lọ ilé?
Kò lè tẹ̀lé yín orí rere o, torí tó ń ṣẹlẹ̀ yìí, ó máa ń mú ní gbàgbé ọ̀rọ̀ àná ni. Bí ẹ ṣe wo ìdágbà ẹ̀dọ̀la ni ẹ̀ bá má rí. Ìlú èbó ló lọ tààrà bó ṣe dúró yìí.
Ṣé mánéjà rẹ̀ ní àbọ̀dá tí a sọ̀rọ̀ yìí? Mo ń ṣe mánéjà eléyìí lẹ́bẹ̀ntìsì. Ọlọ́run ṣàánú ẹlẹ́dàá mi ní ọkọ mi délé délé ìwé mi náà bàbá mi.
Ẹ̀wẹ̀ jẹ́ ìyẹ̀jú ẹ̀ o. Ẹ̀wẹ̀ jẹ́ ìyẹ̀jú ẹ̀ o. Owó ti dé. Ẹ̀jẹ̀ ìyẹ̀jú ẹ̀.
Sapatai gbogbo ìtẹ̀tí kò fòsà. Talk to the girl.
Come and dress on.
Once again, drill the beat.
Jokoto kota koto, kota koto, mo ní o jokoto kota koto, kota koto, ẹ ẹ jẹ́ kí n koto, ọmọge jẹ́ kí n koto, ẹ ẹ jẹ́ kí n koto, ọmọge jẹ́ kí n koto. Ijó di ijó kòfó, ara máa jó má lọ já sí kòtò, ha jókòtò, jákòtò, ẹ̀wọ̀n ọmọ yìí bó ṣe ń jó bí yókòtò. Akíndídé sábì jọ́sìn ni, this time around mo ti serious, ẹ bá mi wọ́n mọ́tò options, 20 kb, ó tún wọ pump shot. Ṣàléwá, sáré wá, Jésù mọ́ bí kò, wọlé wá, rísíkà, lórí wá, Jésù mọ́ bí kò, kéré wá. Rísíkà, rísíkà, ha, open your pussy, I gbádùn your booty, you gbádùn my lyrica. Jokoto kota koto, kota koto,